Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti ń mú àwọn ìròyìn tó jẹ́ ojúlówó wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ò ní mú àwọn ohun tí kì í ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi like, ẹ comment, ẹ share, ẹ bá mi pín káàkiri. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí.
Is used for gemstone and jewelry, right? Because it has different varieties. I mean, two major varieties, black and green. But it's used for other things.
Ẹ jẹ́ kí n gbé fídíò, ẹ jẹ́ kí n gbé calls náà kí wọ́n á play fídíò kan fún yín. Yorùbá, ẹ wá gbọ́, ẹ dúró déédéé o, ẹ stand well well. Fídíò tí mo fẹ́ play fún yín. People are saying Kwara, Kwara, àwọn Kwara, àwọn ọmọ Fúlàní wà láàrin wọn. Màá wá ṣó eléyìí fún yín kẹwàá òbí ọmọ Kwara ní. Bá wa gbó sókè, ẹ bá wa gbó sókè, àwà pẹ̀lú yín o.
Ẹ kú ètò mà.
Yes, ma'am.
Ẹ jẹ́ sọ sí. Ok. Ẹ mo fẹ́ dá sí ọ̀rọ̀
Ẹ bá wa dá sí, màmí.
Ṣe rí ọ̀rọ̀ Kwara yẹn, ó dùn mí, ó máa ń dùn mí gan anytime tí bá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Láti Ìlọrin tí wọ́n àti bẹ̀ ọ̀wọ́n wò pé ṣèbí state capital ni, so pé kọ́n kúkú gba gbogbo state yẹn, torí ẹ̀ náà ṣe lè máa sọ fún ọ̀wọ́n bàbá àkọ́bá yìí tí ó jẹ́ àgbàlagbà tó jọba ní Jẹ́bà pé wọn ò gbọdọ̀, Aláàfin ò lẹ́tọ̀ọ́ láti lọ síbẹ̀. So wọ́n ń sọ fún wa pé àwọn ti gba state yẹn lọ́ sọ yẹn, tán dẹ̀ lọ lé àwọn èèyàn kúrò níbẹ̀ yẹn, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So gbogbo tí ń gbà mí máa ń wish kó jẹ́ pé gbogbo kíní ilẹ̀ Yorùbá yẹn kó bẹ̀rẹ̀ láti bí River Niger yẹn sọ̀hún, kó jẹ́ ti tọ̀wọ̀n Haúsá lọ́hùn, àwọn north, kí a dẹ̀ rí Kwara wa gbà padà. Lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn, àwọn èèyàn ń jubilate pé wọ́n pé mo mọ̀ pé speculation ni o.
I believe so.
Odò Ọya. Nǹkan tí mo tún máa ń rò ní pé ó possible pé kó tún ṣẹlẹ̀ ni pé nígbà tí àwọn North Central ti sọ pé àwọn òṣàrà North, Kogi, Benue, Kwara, tó mélòó ni Fúlàní láàrin ibẹ̀? Tó máa change orúkọ ẹ̀ sìn, táwọn yẹn dẹ̀ sọ pé àwọn òṣàrà North, kí ni Fúlàní pè láàrin ibẹ̀ náà? So àwọn díẹ̀ tó wà nílọrin. So ṣẹ́rí wọ́n ṣe àwọn tí wọ́n lé tí wọ́n kọ̀ dákẹ́ yẹn, nǹkan tí àwọn òǹkù kan sọ nísìnyí tí ó dẹ̀ pé ọmọ Kwara ni wọ́n tó ní àwọn ọba nǹkan kan, àwọn ọba yẹn náà wọn ṣe é rọ́ sẹ́gbẹ̀ẹ́ náà bẹ́ẹ̀ yẹn o. Ẹ mọ̀ gbà sí ti
Ẹ bá wa lo 1 minute, ẹ bá wa lo 1 minute sí ma, 3 3 minutes àbẹ́ máa ṣe ń sìn.
So ìgbà tí Chief Sunday Igboho kọ́ jáde ńgbà yẹn, tó máa ń rò pé àwọn ọba ìkíní kọ̀ọ̀kan ṣe tó bá sì wọ́n lẹ́yìn náà kò lè easy. Àwọn ọ̀dọ́ ló yẹ kó jáde kó máa protest níbi tó bá wà. Ṣèbí èèyàn kan ní lady kan tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta tó nìkan ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó ń pariwo fún gómìnà. Kí ló dé táwọn ọ̀dọ́ dákẹ́? Wọ́n lé wọn jáde, àtàgbàlagbà ọ̀tọ̀mọdé gbogbo náà dẹ̀ dákẹ́ síbi tó wà. Àtọba àtọmọdé, táwọn ọba ò bá sọ̀rọ̀, táwọn àgbàlagbà ò bá sọ̀rọ̀, àwọn ọ̀dọ́ ò sí bẹ́ẹ̀ ni kọ́ bẹ̀rẹ̀ sí ní protest wípé kí Ìgbòho wá gbà wọn, àwọn fẹ́ padà sílùú ọ̀wọ́n, wọ́n fẹ́ padà sílùú ọ̀wọ́n. Wọ́n ti sílẹ̀, wọ́n ti pípọ̀, wọn ti gbà á nìyẹn náà. Wọ́n máa sọ́pọ̀ gba gbogbo nǹkan náà, máa sílẹ̀ pọ̀ wọn ọba ni. Mélòó lọ́ba fẹ́ ṣe? Ọba gan wọ́n pa ọba.
Ọba Ọba gan ti ya dànù.
Àwọn ọ̀dọ́ ló ní.
Ọba 30, ọba ló ti sá kúrò ní Kwara.
Ọba gan ti mẹ́ẹ̀ tó àwọn ọ̀dọ́ ló ní ìjọ wájú.
Ọba sá lọ, wọn ò gbádé.
Wọ́n ti kẹtàn sáré.
Ọba tí ò kẹrun sọ̀rọ̀ padà kẹtàn sáré. Ẹ ṣeun gan màmí, ẹ ṣeun.
Àwọn ọ̀dọ́ ní kọ́kọ́ síta kọ́ máa protest, kọ́ call attention presidency.
Ó dáa.
Tó bá ọ̀dà sí àwọn ló ní nǹkan wọn.
Ẹ̀rí. Ẹ̀yin èèyàn wa, Kwara ní Yorùbá Wuyì náà ti wá o. Ẹ̀yin náà bá mi protest lórí comment section, ẹ bá mi share video, ẹ bá mi gé, ẹ bá mi fi protest. Tinubu, ṣàánú fún wa ní Kwara State. A kì í ṣe Fúlàní, Yorùbá lèmi. Tinubu Àkànbí ọmọlódò sledge àmọ́ ó ṣàpẹ́ mo kọlà, ó ṣàrílà lójú mi. Fúlàní ò kí n kan tó wà lójú mi yìí o. Tinubu, èmi ò kí ń ṣe Fúlàní, Yorùbá Wuyì lórúkọ mi o. Àbá Ìlọrin ṣe mọ́ o. Ẹ bá wa gbóhùn sókè.
Ìyá mi, àwọn ọmọ àlè ti jẹ́ kó máa rò pé ọmọ ọkọ náà ti lọ máa lè kò ṣe Pé ìgbà tí ayé ìgbà wáṣẹ̀, àwọn bàbá ńlá wa, wọ́n ti gbà wọ́n mọ́ra nílùú Kwara.
Àwa pẹ̀lú Bẹ́ẹ̀ni.
Wọ́n ti wá jọba níbẹ̀ débi pé wọ́n ti wá da irú pọ̀ mọ́ ọmọ ọkọ tó wá jẹ́ kọ́dọ̀ ọmọ ọkọ mọ̀mọ́. Nǹkan tèmi kàn ṣáà fẹ́ sọ fún ìlú yẹn ni pé ẹni tó bá máa gba àwọn Kwara lẹ̀, kó fún láàyè kọjá kó wá ṣe tọwọ́ ẹ̀ kó tẹ̀.
Gómìnà, àwọn gómìnà láwọn ò fẹ́ àwọn gómìnà.
Àwọn gómìnà náà ni àwọn àṣekúpani, àwọn lè yan bí wọ́n ń pa àwọn èèyàn díẹ̀ díẹ̀ nígbà tí wọ́n ti fi Fúlàní jẹ gọ́fúnà ní Kwara. Tó ó máa fẹ́ pa gbogbo àwọn Yorùbá tó wà ń bẹ̀rù kó dìjẹ́ pé àwọn ọmọ ìyá àwọn máa wá síbẹ̀ wá jọba ń bẹ̀ wá jẹ ogún ilẹ̀ yẹn ni. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tèmi kàn ṣáà fẹ́ sọ ni pé àwọn tó láwọn jọ OPC gan kó tó di pé Sunday dé gan, kí ló rí gbé ṣe? Torí mò ń fẹ́ kọ́ sọ pọ́nmọ́ ẹnìkan àwọn ní Kwara ó wà níbẹ̀ báyìí ní ìsinsìn, àwọn ọmọ fáwọn láyè táwọn lọ, táwọn bá lọ láì ṣe pé àwọn gbàṣẹ, ọmọ náà kó gundé, ọmọ náà kó kiri kan. Ọ̀lẹ, ọ̀lẹ, ọ̀lẹ aláìní kan ṣe.
Ẹ̀jẹ̀ bá àwọn OPC lẹ̀ o.
Ọ̀lẹ aláìní kan ṣe ló ń ṣe wọ́n. Sunday Igboho kò ń ṣe OPC, ó lè jáde, ó lè fọwọ́ ká bá wo Sunday Igboho yẹn rí pé àwọn bàbá ńlá wa tó ti jagun nígbà kan, àwọn náà padà wá o. Àwọn wo Sunday ló kọ̀ gbadé èèyàn jáde ni o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn bàbá ńlá wa jọ òun tó ti jagun, tó ti gba gbogbo àwọn èèyàn lẹ̀ nílẹ̀ káàárọ̀ òjìrè, òun ni Sunday tó padà wá yìí o. Ó kọ̀ gbára màmá ẹ̀ jáde, ó gbára ènìyàn jáde ni o. Gbogbo ẹ̀mí, gbogbo agbára irúnmọlẹ̀ ló wà ní ara ẹ̀ tó ṣe wà yẹn. Mo dẹ̀ fi òwúrọ̀, mo fi gbàdúrà fún kọ́lọ́hún jẹ́ kó rí mú. Mo tún fi ọ̀sán fi àṣẹ sí kọ́lọ́hún jẹ́ kó rí mú. Ọlọ́run rọ̀ lọ́jọ́ tó dáa tó tún dá padà wá sórílẹ̀-èdè wa, tó tún wá gbà wá gẹ́gẹ́ bí àwọn bàbá jọ̀hún tó ti lọ tó tún padà. Ọlọ́run ní jẹ́ kó rí mú. Alálò ní jẹ́ kó rí mú. Ẹni tó ní ọ̀gànjọ́ òrò ní jẹ́ kó rí mú. Gbogbo ẹni tó bá ń pinnu lórí ayé Sunday Igboho wípé òun fẹ́ ṣe ṣége fún ṣége yẹn, ẹlẹ́dàá àwọn bàbá àgbà nìkan jagun tó ṣẹ́gun gbà nìkan tó wá kó sára Sunday Igboho tó fi rọ wáyé, ó máa dá ṣége yẹn padà sáfà yẹn nítorí yẹn.
Onítọ̀ wọn á padà rí ṣẹ́gẹ́ promax. Àṣẹ, àṣẹ. Mo lónítọ̀ máa rí ṣẹ́gẹ́ promax.
Bẹ́ẹ̀ ni bó ṣe máa rí nìyẹn. Tẹ bá wo bàbá wọn, bàbá lídà ọ̀lẹ wọn yìí tọwọ́ ká bá fún ní kílọ̀sì ìpè wá sí Èkó nígbà tó dé yìí.
Ọdún mẹ́fà sójà, ọdún mẹ́fà sójà.
Níbi ọdún 4 sígbà tá a wà yìí ló ń fọ́ lẹ́nu pẹ́pẹ́pẹ́ létí wọn pọ̀mọ́pọ́mọ́ bí gbogbo yẹn.
Yorùbá Wuyi fans.
Ló ń lẹ́nu wípé ẹ àwọn ní aṣọ kan táwọn lè wọ̀, táwọn bá wọ aṣọ yẹn, ó kàn jẹ́ pé táwọn bá ti bá aṣọ yẹn làwọn máa kú ni. Kí ni ó ga, kí ló ja ààrẹ fún, kí ló ja ààrẹ fún? Ààrẹ ológun tó máa ń ṣẹ́gun orílẹ̀-èdè ni. Àbúrò pé bóyá tó bá, bóyá owó ló bá débẹ̀, ó rò pé bóyá tó bá ti ààrẹ yẹn, owó náà máa gbé sóhun.
Bóyá télọ̀ ò tí ì rán aṣọ yẹn tán.
Ó ti rán tán, tó ló sọ́jọ́ yẹn pé ó wà lé lọ́wọ́ òun tó ṣe wà yìí.
Tó bá ti wá wọṣọ yẹn, kí ló máa ṣẹlẹ̀? Ó máa gbé.
Òun lè pa gbogbo mílíọ̀nù, lè pa gbogbo òlúrun bẹ̀. Tó bá ti pa gbogbo wọn lúkọ́, tóun bá ti bọ́ṣọ yẹn lòun máa kú ni. Bóyá ẹrù kú ló ń bà àwọn ààrẹ ẹjọ́ òun ò bẹ̀rù kú. Inú gbọ́dẹ̀ ló ń jọ wájọ wáìtì, wọ́n máa ń wọ aṣọ ogun ni. Àwọn máa ń gbénu igbó. Tó bá jẹ́ pé ó ń lọ inú igbó, ń gbénu igbó ni. Gbogbo àwọn Fúlàní yìí hàn ní ráyè inú igbó wa bẹ̀tà. Ààrẹ aláṣọ wáìtì, ààrẹ kó máa lọ ṣọ́ọ̀ṣì, kó máa lọ mọ́ṣáláṣí, kó dẹ̀ máa pè sí patí, àwọn làárẹ̀ ṣe wọn ìtọ́jẹ̀ ń bóra.
Ara bíbó bá wò.
Ààrẹ Ọ̀lẹ, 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 ààrẹ ọ̀lẹ ni wọ́n.
Off your mic, Woman yìí.
Ààrẹ ọ̀lẹ. Ààrẹ ọ̀lẹ ni Gani onífùfú. Ààrẹ ọ̀lẹ ni Gani onífùfú.
Laija sí báyìí.
Ààrẹ ọ̀lẹ ni àtàwọn tó kó sí ìdí, ọ̀lẹ ni gbogbo wọn, ọ̀lẹ ni gbogbo wọn, ọ̀lẹ burúkú ayé ni wọ́n. Àtìgbà tí Sunday ti ń kó àwọn èrò ẹkùn tó fi kó àwọn ọmọ lọ, tó ń lọ gbogbo àwọn Fúlàní àti ìrẹ́ ìtọ́sọ wípé wọ́n wọ aṣọ kaba, wọ́n wọ skirt and blouse ní Sunday, wọ́n fi lé, wọ́n fi escape ẹ̀ níbi tó lọ. Àfàwọn èyí náà la rí pọ́n máa sọ pé escape wọn, wọ́n wọ kaba, wọ́n kaṣọ lórí ìrù orí wáyà, wọ́n sá gbogbo. Báwo lọ ṣe ń wájọ fún ààrẹ?
Ẹ má Àgbọ̀ nǹkan tẹ̀sán, network yín ti lọ.
Báwo lọ ṣe ń wọ kaba fún ààrẹ? Network mi ò lọ.
Network yín ti lọ. Ẹ̀jẹ̀ tí wọ́n á pè, network yín ò lọ. Ibo lẹ ti wá gan? Network yín ti lọ.
Network mi ò lọ.
Ẹ̀yin èèyàn, ṣebí àgbọ̀ nǹkan tí wọ́n ń sọ.
Wọ́n gbógun.
Àwọn èèyàn, àgbọ̀ nǹkan tẹ̀ ń sọ, àgbọ̀.
Ọlọ́run máa gbógun tì mí. Ẹ tó bá.
Ló máa gbógun tẹ̀yìn gan láti ìlú àṣírí wọn.
Irú èèyàn ò lè lè báyìí. Ẹ tó pè yẹn, ní sùúrù kí ìyàwó àyídé lọ ní network àwọn lọ.
Tó lọ gbèjà wọn jà ní.
Ẹni tó pè yẹn, stop náà.
Gbèjà wọn jà kọ́ má jẹ́ kó pa gbogbo wọn tán o. Wọn ń ṣe bí o. Àwọn bàbá alọ́dà lọ́dà rúpọ̀ mọ́ ṣàpá o. Ọlọ́run kọ́dọ̀ ọmọ ọkọ àtọmọ àlè pọ̀ kọ́ máa yọ àwọn ọmọ ọkọ kọ́ máa pa ń pa kó pa kọ́ lé wọn dànù, káwọn ọmọ ọkọ níbi gbèlú wọn o, torí bí iṣẹ́ ìlú òlú yẹn, gbogbo ilé alárànbarà ló wà ń bẹ̀ tó dẹ̀ ń ká mi lára, wọ́n dẹ̀ fi lélẹ̀ àṣẹ ọ̀gá fi ilẹ̀ gbogbo wọn sá lọ.
Everybody ti sá lọ.
Kí ló dé? Kí ló dé? Ọ̀ngbà yìí láyè lọ́gbà yìí láyè ní àwọn Yorùbá dẹ̀ ní a máa kó ọmọ ra ní pẹ́ ọmọ ìyá kan náà ni wá, àìgbọ́dọ̀ jẹ́ kíyà jẹ wọ́n àṣẹ àtàwọn kan máa fi àjẹ wá la kó mọ́ra. Ọlọ́run kó máa gba ẹni kọ́lọ́run bá wọn rọ, kó bá tún ọkàn àwọn gọ́fúnà wọn, kó gba Sunday láàyè àtàwọn ọ̀rọ̀ ẹ̀kọ́, torí pa ti mọ̀ fún àwọn Gani Adams wọn ò lè wá, àwọn Gani onífùfù ò lè wá.
Gani onífùfù.
Àwọn Gani onífùfù ò lè wá láéláyé, mo mọ̀ yẹn dájú.
Network yín, àgbọ̀n kan tẹ̀ ń sọ.
Wọn ò lè wá. Kó gba Sunday láyè kó wá, kó wá jà, kó jagun, kó bá wọn sílẹ̀, kó lé wọn dànù, àti gómìnà náà, kó lé gbogbo wọn dànù.
Network yín ò dáa, àgbọ̀n kan tẹ̀ ń sọ.
Ọlọ́kọ̀ gbọ́ orílẹ̀-èdè wa, gbogbo orílẹ̀-èdè wa pátápátá nípa àti agbára lórí ẹ̀ làwọn ìṣàlẹ̀ máa gbà fún wa lágbára Ọlọ́run tó lè máa tó máa lò tó máa fi gbà fún wa. Ọlọ́run á ràn lọ́wọ́, àtìlẹ́yìn àtàwọn ẹlẹ́dàá gbogbo àwọn èèyàn àtìlẹ́yìn, ẹlẹ́dàá àwọn ìyá mi òṣèlú mọ̀lẹ́gà àtìlẹ́yìn lágbára Ọlọ́run.
Àṣẹ.
Àṣẹ ọ̀run ti dùn.
Àṣẹ.
Kò ní yí padà, ó dàṣẹ.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe.
Olúwa ràn Sunday lọ́wọ́. Ọlọ́run á fún lẹ́mìí gbogbo àti àlàáfíà. Ọlọ́run á dá àwọn ọmọ ẹ̀ sí. Ọlọ́run á fún lágbára kágbára jù tó ṣe wà lọ. Ẹ̀yin náà bẹ́ẹ̀ ní sì sọ o, wọn ò ní rí yín mú o. Ẹni tó bá lòun máa mú yín, tó bá lòun fẹ́ mú yín, ó máa dẹni ilẹ̀ ni. Ó máa dẹni àkọlẹ̀ bù ni. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, ó ti rí dàṣẹ ọ̀run.
Àṣẹ ọ̀run gbìn. Ẹ ṣe Ó dà.
Kò yí padà, ó dàṣẹ.
Àmọ́ kẹ́ tó lọ, yẹ kí n kọ́ fi ẹjẹ́ kí fẹjọ́ ara yín sùn kẹ́ tó lọ. A ní network yín ò dáa. Ẹ sọ pé mi pé network yín dáa. Ṣẹ́yìn ni ó sàbẹ́mi ni ó? Ṣẹ́yìn ni ó sàbẹ́mi ni ó? Ṣẹ́yìn ni ó sàbẹ́mi ni ó?
Ẹ fẹ́ máa dìsífù, ẹ má bínú, mo ṣe bẹ́ẹ̀ gbóyìnbó lọ títí o. Ẹ fẹ́ máa kọ́fà wọn ní network mi dá. Àwọn gàgàdé onífùfù, àwọn OPC onífùfù, àwọn OPC tó jẹ́ pé ọ̀nà tó lọ́mọ gbogbo Ní ọ́ tó ń bèrè owó.
Irú àwọn fáǹsì. Irú àwọn fáǹsì wo lélẹ̀?
Kí lọ́jà rẹ fún ọdún kan máa fún wọn lówó ní ọ̀pọ̀ ìṣòwò kankan. Wọ́n lọ bá gbádà kalẹ̀, wọ́n lọ gbé ààrẹ kalẹ̀, wọ́n lọ gbé kalẹ̀, kọ́ gbé sẹ́ni tó bá gbé fún. Nígbà tí ọlọ́gbà rẹ̀ fún ọmọ pápá kí lẹ wá ní kí ló ṣe?
Ó dà, ẹ ṣe sà.
Kí wọ́n ní kó ṣe ṣé ìlú ẹ̀ ní ìlú Yorùbá ni.
Àìmọye àìmọye ẹ̀yin fans mi ti máa block yín, máa block irú ìyá yìí sí, ó yẹ kí n block wọn ni. Mo àti ẹ̀yin kọ̀ọ̀kan náà máa block yín ní comment section. Mo ní network wọn ò dáa. Yorùbáwùyí fans, ẹ̀ ń ṣèyàn Ọlọ́run. Ẹ wá ń kọ sí comment section pé ẹ̀yin ń gbọ́. Mama, go on stand, we are hearing you. Ẹ lè support mi, ẹ lè support mi, ẹ ń support kọ́là. Ẹ má worry.
Èsì sọ bàbá Èkìtì tí ń wé gèlè fún màá yìí náà sọ bàbá Èkìtì náà wé gèlè fún wọn.
Ẹ bá wa dá sọ̀rọ̀ Kwara State o. Kí la fẹ́ ṣe ọ̀rọ̀ Kwara State la wà o.
Iyọ̀ irọ́ òfò.
Lórí irọ́.
So ọ̀rọ̀ Kwara, ìyá, kò sí sọ lórí ètò, kò sí sọ lórí ètò. Àmọ́ ní tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé nípa kíní tí mo send sí yẹn tí ẹ ṣe ní kí n pè lálẹ́.
Tí ń lọ́rùn ojú yín ò ní ojú yín.
Àwọn Empowerment a nídìí ẹ̀.
À ń gbọ́ yín o. Empowerment, ok.
Àwọn kinní ẹ̀ bá àwọn irinṣẹ́ ilẹ̀ Yorùbá nídìí ẹ̀ kó tó di pé yóò jù. Torí n tí wọ́n wá ń ṣe lórí ilẹ̀ wa leléyìí, àbí òkè táwa náà bá ti ní àwọn ọmọ àwọn èèyàn ò ní lọ sókè òkun mọ́. Àwa náà ò ní lọ sókè òkun mọ́, àwa náà ò ní kó lé mọ́. Ẹ́ tó àwa fi lélẹ̀ ní àwọn wá ń gbalẹ̀ nítorí ẹ̀ káwọn mọ̀ sí àwọn wá ń ṣe. EEC títí wọn sì ní àwọn ò fún àjòjì kankan láyé, wọn ò fún àjòjì láyé. Àwọn ọmọ ìyá wọn ni wọ́n ń ṣe. Wọ́n tún kówó ìjọba, wọ́n tún rà fún ẹ pé ọyá ẹgbà oṣù mẹ́ta mẹ́ta ọmọ rí inú ẹ̀ fún wọn. Tó bá ti di inú ẹ̀rùn tí ọmọ wò pé kinní kinní, àwọn tó ń dáko ní o. Inú ẹ̀rùn wọn ń dáko, wọ́n gbé àlùbọ́sà, wọ́n gbìn tàtàṣé, kò sí tí wọ́n gbìn inú ẹ̀rùn, wọ́n gbìn ráìsì wá. Tó àmọ́ àwa tí a bá ti dá oko ẹ̀ kan lọ́dún, lẹ́yìn tójò bá ti lọ, ó ti tán nù, kò dẹ́ kó rí bẹ́ẹ̀. Àwa náà, àsìkò tá a ní láti lè ṣe gbogbo nǹkan yẹn lélẹ́yìí nísìn, torí pé kí ni àwọn irinṣẹ́ yẹn wọ́n, ìjọba ló lè ṣe é.
Àwọn irinṣẹ́ yẹn, because bàbá wa yẹn, tẹ́ bá ń wo show yìí, bàbá wa yìí, wọ́n máa ń pè wọ́n jọ máa ń sọ̀rọ̀ ní many times.
Tó máa ń sọ fún mi wípé ní ìlú àwọn ìlú wọn lọ́hùn tán wà, torí ìlú àwọn ará abínà wà ní tiwọn, wọ́n máa wá ń send àwọn kankan sí mi tí àwọn ìjọba wọn fi ń empower àwọn níbẹ̀ yẹn. Bàbá wa, ẹ má kí n cut ní òbí àti bàbá wa mute. Wọ́n máa ń send àwọn kan sí mi.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Àfẹ́ background noise ni. Wọ́n máa ń send àwọn kankan sí mi nílùú tán wà, bí àwọn ìjọba wọn, bí wọ́n ṣe ń empower àwọn oṣù mẹ́ta mẹ́ta, àwọn irinṣẹ́ tó jẹ́ wípé wọ́n fi ń kọlẹ̀ wọ́n táwọn tí àwọn tó wà nínú oko, àwọn inú igbó, bí àwọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n bá ń jagun inú igbó.
Mò ń gbọ́ yín.
Ẹ̀yin bàbá wa tẹ́ lówó lọ́wọ́, ẹ̀yin àgbààgbà wa tẹ́ ní owó lọ́wọ́, ẹ̀yin ọba wa, ẹ̀yin alágbára wa tẹ́ lówó lọ́wọ́ nílẹ̀ Yorùbá, ẹ̀yin náà ẹ jẹ́ ká máa jagun wípé bàbá tó kọ́ máa ya ní ìbù tó bá ya lóru nǹkan. Bàbá wa yìí máa ń send àwọn nǹkan oríṣiríṣi sí mi tó pọ̀, tó yẹ pé àárín wọn náà ń gbé. Kódà ìkúnlẹ̀ yẹ̀ tún wọ́n yẹ̀ tún fún wọn ní àná síjẹta, wọ́n tún send ẹ̀ sí mi pé kí ló dé tí àwọn àgbààgbà ti wa, àwọn ìjọba wa, bàbá ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa bẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin ilẹ̀ wà ń bẹ̀ nísìn. Tó bá pẹ́ fún Sunday Igboho láàyè pé kí wọ́n jagun inú igbó, ẹ jẹ́ kí àwọn àgbẹ̀ wa náà kí wọ́n jagun ebi kalẹ̀. Tí wọ́n bá ti rí pé ọlọ́múdọ́mù yẹ ẹgbẹ́ tó máa pẹ́ wọlé ní 2027, tó bá block pé àwọn ò ní gbóúnjẹ, pé any small wọn ní àwọn ò ní supply wa lóúnjẹ, tó bá láwọn ò ní gbóúnjẹ wá fún wa, ṣe rántí ìjà Biafra àti Nàìjíríà? Ṣé àwọn máa para wa jẹ ni? Ẹ bá wa empower àwọn àgbẹ̀. Owó tí àwọn àgbẹ̀ fi ń gbin, tó fi ń gbin nǹkan lóko, owó yẹn pọ̀. Just like last year, àwọn àgbẹ̀ short gan lórí cassava, ẹ̀gẹ́. Àwọn àgbẹ̀ wọ́n kódà Ọlọ́run má jẹ́ pé ní 2027, because a tún máa pariwo Tinubu o, a máa pariwo Tinubu 2027 tó bá pọ̀ wọlé o, a máa pariwo because àwọn àgbẹ̀ tí wọ́n lose ẹ̀gẹ́ ní 2027, 2025 wọ 2026 yìí, 2026 yìí, àìmọye èèyàn ní ò dáko pákí o. Àṣírí ni mò ń bẹ́ fún yìí. Àìmọye èèyàn ní ò dáko ẹ̀gẹ́. I speak with many people tó máa sọ pé, ah, láyéláyé, kinní kan kinní kan. Ok, tó bá wá di 2027, kí làwọn máa jẹ? Táwọn wèrè yìí tí wọ́n dẹ̀ ń ṣe bí olórí burúkú tó láwọn ò ní fún wa lóúnjẹ mọ́. Irú bí shortage ṣe wà lórí gàrí, pákí ní 2026 yìí, mo expect pé ẹ̀yin bàbá wa kẹ́ subsidize àwọn àgbẹ̀ nítorí máa gbìn nǹkan ní 2027. Ó yẹ kẹ́ àwọn owó tí wọ́n fi gbìn nǹkan ní 2025 tí wọ́n tà, tí wọ́n á short ní 2026. Àgbẹ̀ míì, ilé tó ti kọ́ tipẹ́tipẹ́ tó fi yáwó ní báǹkì, báǹkì ti gbà lọ́wọ́ ẹ̀, because ẹ̀gẹ́ ó wá láti 500,000, ó di ₦40,000. Yes, bó ṣe lọlẹ̀ yẹn, inú gbogbo aráàlú dùn sí pé oúnjẹ lọlẹ̀. But ọ̀nà owó níjọba gbà láti fi subsidize oúnjẹ yẹn? Ẹ̀ ń subsidize hajj, ẹ̀ ń subsidize nǹkan tó yẹ kẹ́ subsidize. Ẹ bá wa yọ subsidy náà lórí gàrí, lórí àwọn àgbẹ̀. Ẹ bá wa help àwọn àgbẹ̀, bá wa assist àwọn àgbẹ̀ kí ebi má pa wá ní 2027 o. Dídà ẹ wọlé o, ọ ẹ wọlé. Ẹ̀yin èèyàn ẹlọ́kọ dètè ní ìsìlẹ̀ Yorùbá Wuyì lórúkọ mi. Èní ní July 17, 2026. Ẹ bá mi pè bàbá Bọ́lá Ahmed Tinubu àti ẹ̀yin àgbààgbà wa, àwọn governor wọn nílẹ̀ Haúsá, wọ́n ń ra irinṣẹ́ fún àwọn àgbẹ̀ tí wọ́n dẹ̀ ń ṣe farming. Gbogbo wa náà kọ́ lọ̀lẹ́ o, gbogbo wa kọ́ lọ̀lẹ́ nílẹ̀ Yorùbá o, ṣùgbọ́n ẹlòmíì fẹ́ ṣiṣẹ́, kò sí owó. Nǹkan fi gbin ẹgbẹ́ máìkì sọ̀rọ̀ sọ̀jà rẹ̀, wọ́n máa fi ń gbin nǹkan lóko nísìn, ó wọ́n o, ó wọ́n o, ó wọ́n o. Tọ̀ ẹ ṣe, ẹ ká gbọ́rọ̀ lẹ́nu eléyìí. Mo sọ pé gbogbo ọmọ Yorùbá tó bá wo fídíò yìí, ṣàlọ́mọ Yorùbá tí ò ní ṣe èpè fún bọ̀bọ̀ tí mo fẹ́ play ọ̀rọ̀ yẹn, bí ó funny máa sọ o àbí kò funny, bẹ̀rẹ̀ bá ṣe rí sẹ́bà mi kọ́ sí comment section. Yẹ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu.
Nǹkan tí ọ̀gá yín SS bàbá tó fẹ́ dálẹ̀ sí yín lọ́rùn, ojú yín ò ní, ojú yín máa já, agbára yín ò ní ká. Ó fẹ́ ká compare the Muslim ancestors and the ẹlẹ́bọ ancestors. Mo challenge gbogbo ẹ̀yin ẹlẹ́bọ láyé. Àáfàá kan nílẹ̀ Nàìjíríà yìí tí wọ́n ń pè ní Usman Dan Fodio, ó ní achievement tí ó sì wà nínú ayé dè ní after 200 years ju àwọn bàbá yín. Legacy àwọn bàbá yín, ẹ fún mi. Usman Dan Fodio has legacy Dan Ọ̀rúnmìlà, Ṣàngó, nkankan, ayé wọn ti parẹ́. Mo challenge yín, ẹ já ẹ má compare Prophet Muhammad, ẹ já compare Usman Dan Fodio àti àwọn Ọ̀rúnmìlà. Tàláyé yẹ, tàláyé gbà fún? Useless. Gbogbo àwọn ancestor yín, wọn ò ní achievement tó dá láyé. Legacy Usman Dan Fodio lásán, ó beat gbogbo àwọn bàbá yín, gbogbo àwọn ancestor yín, gbogbo ẹ̀yin ẹlẹ́bọ. Ká tó wá sọ ti àwọn bàbá wa ní gbogbo Nàìjíríà ayé o, ẹ lè compare Muslim àti àwọn bàbá yín tó jẹ́ ẹlẹ́bọ. Ti parẹ́. Mo challenge yín, ẹ já ẹ má compare.
Wèrè rè o. Torí a bá ń sọ̀rọ̀ nípa Kwara State, wípé àwọn ọmọ Fúlàní wọ́n ti gba Kwara State, ṣe pé tó ń sọ̀rọ̀ yóò tó ọmọ Kwara State, ṣùgbọ́n ó gbà fún Usman Dan Fodio tí àrọmọdọ́mọ ẹ̀ ń pa Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí. Ó gbà fún Usman Dan Fodio, ó wá ń ṣe èpè fún ìrandíran Yorùbá. Kí lẹ rí sọ sí ọ̀rọ̀ ọmọ wèrè yìí? Torí má sọ fún yín pé most àwọn tẹ́ ń wò yìí, irú eléyìí sìn, bóyá ibi tí ìyá ẹ̀ ti lọ tọrọ wàrà nínú igbó. Ṣé wọn pé bàbá yìí, ọmọ dẹ̀kọ̀ ọmọ Ògùn State ni. Bóyá ibi tí bàbá ti lọ, ìyá rẹ̀ ti lọ tọrọ wàrà nínú igbó ni wọ́n ti bá ìyá ẹ̀sùn mọ́nú igbó. Ó gbóyún, ó gbé fún bàbá yìí ní Ògùn State. Bàbá náà rọ́ọ̀lù oyún mọ́lẹ̀. Ṣe pé àwọn olórí burúkú yìí ti pọ̀ láàrin wa? Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kú ètò jàre.
Àjọ ń ṣètò ní sà.
Kọ́nà kúkú kọ́nà, Ọlọ́run ló máa ṣàánú ọ̀rọ̀ náà, Ọlọ́run ló máa ṣàánú wa ní nǹkan tó ń lọ yìí.
Àṣẹ.
Kò sí nǹkan tá a tún máa pariwo fún bàbá Tinubu. Kí bàbá yẹn ṣe normal. Ká tún máa pariwo fún bàbá yẹn, àní kólúkálùkù lọ ń lọ ẹ̀. Kàkó sàn lára ìyá àjẹ́ tó fi gbogbo ọmọ tó fi ń gbóbìnrin. Ọjọ́ wo lèèyàn fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ojoojúmọ́ ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ojoojúmọ́ ẹjọ́ ẹjọ́ lórí kínní. Nǹkan kan tí gbogbo wa complain náà lélẹ̀. Kọ́ má máa fi ọ̀rọ̀ nǹkan àwọn èèyàn, kọ́ má máa fi fọwọ́ ẹ̀mí àwọn èèyàn, kọ́ má máa fi ta káìkì Nàìjíríà. Ẹ wo orú ọmọ yẹn, ṣe ní àwọn tó ń ta bí ọmọ yẹn, orí wọn ò pé rárá rárá. Orí wọn ò pé. Ṣé nǹkan tó kù wọn kù yẹ kan tó kù wọn kù nìyẹn, àtàwọn tó ń sọ̀sọkúsọ káàkiri yẹn. Ìyá ẹ wò, ẹ kú ètò jàre.
Ẹ ṣeun gan sà.
Aago mi ni ò jẹ́ kí n fi pè é lò.
Ẹ ṣeun. Àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ti dàgbà, no matter the state tí wọ́n lè wà. Gbogbo àwọn ọmọ tí wọ́n bá ìyá wọn sùn nínú igbó, gbogbo wọn ti dàgbà. Ẹ má wò pé state kan nípa. Mo sọ pé Yorùbá, we must stand up and work together láti flush àwọn ẹranko burúkú yìí. Ó ń da níbi tí ìlú lè dé lọ́wọ́, tí Yorùbá ń gbọ́n dé lọ́wọ́lọ́wọ́ yìí, ó ń dárúkọ Usman Dan Fodio. Ẹ̀dẹ̀ ní Yorùbá lélẹ́yìí. Ẹ̀dẹ̀ ní Yorùbá ni wèrè yìí. Ẹ bá wa gbóhùn sókè. Tá ní wèrè tó ń rojọ́? Ẹ ló à ń gbọ́ yín sà. Ẹ kúrò dé àsìkò yìí.
Connected to iPhone 4.
Hello. Ẹ tó bá ti pè, tó bá ti gbé kọ́ọ̀lù ní àbá pè yín pàdé, tó má bá wa sọ̀rọ̀ síta. Ó ń kàn bí Usman Dan Fodio, olórí ibú pọ́nbélé leléyìí o. So irú eléyìí sì, tó bá ní kó lọ pa gbogbo ilẹ̀ Yorùbá run, gbogbo Ògùn State, ó yá, lọ ju bọ́ǹbù síbẹ̀, ṣó máa jù síbẹ̀ àbí òní jù síbẹ̀? Ẹ bá wa gbóhùn sókè sà.
Hello. Yeah.
À ń gbọ́ yín.
Ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe, Ọlọ́run
Àjọ ń ṣe ni o. Àṣẹ.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run náà jẹ́ kẹ́ pè síbẹ̀.
Àṣẹ o.
Àlàáfíà ara, ẹ̀mí gígùn, ọgbọ́n, ìmọ̀ àti òye náà tẹ̀ fi ń gbé náà, Ọlọ́run mọ́ á máa ràn yín lọ́wọ́. Ṣẹ̀rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà bá wọn lọ yẹ bá ti pa. Òun ni pé gbogbo ọ̀nà tí àwa Yorùbá mọ̀ pátápátá ní kẹ́kẹ́ rálì ráǹdì ṣùgbọ́n àwa Sunday ò lè Ìgbòho. Torí Sunday Ìgbòho ẹni akọ̀dá èèyàn ni lójú tèmi. Olójú ẹni.
Ẹni tó ń pè yẹn kì í ṣàlejò. Tó bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop, a máa pè yín padà. Ẹ ń pè continuously, ẹ stop now. Ah.
Ọ̀rọ̀ Yorùbá ń yẹ pé àgbọ̀ pé wọ́n ti release owó kankan lọ́wọ́ báyìí báyìí.
Network yóò dá sa wa gbọ́ yín o.
Nǹkan tó wà lọ́kàn náà.
Bàbá wa yẹn tún wá pè, network yín ó kàn ń ráhùn ni.
Ẹni bá ti pè lẹ́ẹ̀kan, ẹ stop. Ẹ máa ń kó bá show. Bàbá wa yẹn ń ṣàtúmọ̀ wá tún wọn pè, wọ́n yẹ tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó tí ẹ̀ jẹ́ kí wọ́n rí sọ nígbà tó yẹ kí wọ́n sọ. Bá ti flash wá lẹ́ẹ̀kan, ẹ stop, I will call you back. Bá mi gbóhùn sókè jàre.
Ayé làbí àgbẹ̀ni.
À ń gbọ́ yín sàn.
Ẹ máa pètò ọlọ́wà ṣàánú yín, ọlọ́wà máa bá.
Call ended.
Ẹ̀yin tẹ́ ń pè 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 pè, ẹ má bàa ṣòyìn jẹ́, mo fọlọ́run bá bẹ̀ yín. Wèrè jẹ́ kára máa kan mí ọ̀rẹ́ náà tún fi tiyín kún. Tó bá yẹ ń pè kí níyà kan máa ṣe oríṣiríṣi tó bá máa ṣe ni. Àbáyẹn á ti pè yín padà, ẹ bá gbóhùn sókè o.
Nípa tí mo sọ lẹ́ẹ̀kan ni pé gbogbo wa, àwa Yorùbá àti ìmọ̀ iyì ara wa. Irú Sunday Igboho, gbogbo tó ń ṣe fún wa ń sìn ló jẹ́ ká gbogbo wa pátápátá ká bá lè máa dúró tì lẹ́yìn, káànù ká dédé lórí ọ̀rọ̀ Yorùbá, torí nǹkan tó wọn Fúlàní yìí tó ní sí gbogbo wa, Ọlọ́run kan ló mọ ìwà ìkà tó wà tó ìlérò lọ́kàn láti ṣe fún wa. Tó gbogbo àwọn olórí wa pátápátá, gbogbo ẹbí fẹ́ bá rí nǹkan tẹ̀mí fẹ́ máa rí pé máa rí pé àwọn olórí wa, àwọn ọba wa, àwọn.
Wọ́n ti padà fọ́ ojú kínní. Ẹ kì í pẹ̀lú ẹ̀yin méjì tí mo kọ́ tì, mo máa tún yín pè because mo network yẹn àwọn tó ń pè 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 gbogbo ẹ̀jẹ̀ tí wàá fọ́ lójú báyìí, ó kàn ń skip ni. Ẹ kí tún pẹ̀lú mi, ẹ̀yin méjì máa padà pè yín padà. A tún wọ ẹlòmíì náà. Ẹ bá gbóhùn sókè o. Hello. Bàbá mi, ẹ ṣeun. Ẹ pé network yín tí yín clear.
Ilé ẹgbẹ́ ṣe ṣẹ́fẹ́ sún ni ṣe ti láti ṣe òyìṣà ṣe ti láti ṣe òyì ṣe ti tán pọ̀.
Wọ́n ní ṣe ti tán pọ̀, wọ́n ní ṣe ti like show yìí, wọ́n ṣàfẹ́ pa mí lẹ́rìn ṣá. Wọ́n ní ṣe ti like show yìí, ṣe ti tẹ thumb up lórí ẹ̀. Ẹ máa pè, ẹ stop, ẹ stop, network ti já pọ̀ kí méjì
máa ń gbádùn òun yẹn o, máa ń gbádùn òun yẹn. Ṣé rí àkọ́kọ́ náà kí n tó lọ síwájú, ẹ kí n kọ́kọ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ yìí pé ìlú Kwara State, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá, ó dàbí ká sọ pé màálù tó bá yọké
àdùnmọ́ alápàtà ní bẹ́ẹ̀ ni.
Bó ṣe rí fún emir Ìlọrin ni. Gbogbo tó ṣẹlẹ̀ ní Kwara State yẹn, ó dùn mọ́ emir nínú. Ẹ sọ ìjọ kan ṣoṣo fún mi, emir sọ̀rọ̀ tó condemn àwọn tó kúrò ní ilẹ̀ Kwara State ìdáre. Ṣe ìpẹ́ ìgbọ́n yìí? Ohun tó wá fọ́n sí fèrè, òní ìrè máa ń fọ́n síta.
Ẹ mọ̀ pé ẹ jẹ́ kí n pa fóònù yìí, kí n tún bẹ̀, kí n tún ṣe. Ẹ̀yin tẹ́ ń pè lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta, ṣáà nǹkan tẹ́ ẹ dá ẹ̀kan díẹ̀ kó máa dìlé ẹ máa dára padà sẹ́yìn. Ẹ kí n pa fóònù yìí.
Ṣé mi báyìí?
Àmọ́ ẹ jẹ́ kí n pa, kí n restart fóònù, máa pẹ́ bọ̀dì padà. Tẹ́ bá ti flash mi lẹ́ẹ̀kan, tó máa ṣe ṣó lọ́wọ́, tó bá ti flash mi, màá pè yín padà ṣáá ni. Ẹ máa pè continue gbúgbúrú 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 gbúgbúrú, ẹ máa wọnú ara network méjì tí mò ń lò, méjì tí wọnú ara wọn nísìn. I don't know. Ẹ ká máa fi yẹn gbọ́, ká máa tún wèrè yìí gbọ́. SS bàbá.
Nǹkan tí ọ̀gá yín SS bàbá tó fẹ́ dálẹ̀ sí yín lọ́rùn, ojú yín ò ní, ojú yín máa já, agbára yín ò ní ká. Ó fẹ́ ká compare the Muslim ancestors and the Ẹlẹ́bọ ancestors.
Ṣe rí olórí burúkú yìí, ó ní the Muslim ancestors. Tí nǹkan nfẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ lọ síbẹ̀ ni o. Ó ní you are comparing the Muslim ancestors with the Ẹlẹ́bọ ancestors. Ilẹ̀ wa, ilẹ̀ ẹlẹ́bọ ni wá. Àwa tó jẹ́ mọ́ Yorùbá, àwa lẹ́lẹ́bọ. Muslim ancestors tó ń sọ fún tó tí wèrè yìí ń tẹ́ àti sọ. Tí ẹ bá mọ̀, àáfàá kan wá sórí TikTok níjọ́ kan, ó ní Yorùbá tí ò kì í ṣe Muslim, ó ní kò kì í ṣe ọmọ ìyá òun. Àáfàá yẹn ló padà bọ́ta ń jọ̀wọ́. Abọ́tí mo ní òfò òfò ẹnu ẹ kù dùn bí ó ń dé arúgbó wà dé wá bá mi lágbára Ọlọ́run, àṣẹ òní ṣeun, ẹ má bínú. Àáfàá tó bọ́ta ń jọ̀wọ́ tó ní Muslim ancestors, tó ní ọmọ ìyá òun nínú ẹ̀sìn ní Fúlàní, ó ní ẹmu tó bá jẹ́ Yorùbá tí ó bá ti ń ṣe Muslim, Ó ní kò kí ń ṣe ọmọ ìyá òun. Àáfàá yẹn lè padà gbọ́ tó bọ́ta ní last 2 weeks. Ibo ló sọ pé òun ti wá? Ibo ni àáfàá yẹn sọ pé òun ti wá? Mo ti play lórí show mi o. Ó ń claim pé Yorùbá lòun. Ó wá ní wọ́n tó bá ti ṣe Muslim, ó kì í ṣe ọmọ ìyá òun, ò bá jẹ́ Yorùbá. Now, 2 weeks ago sí ló sọ wípé Sudan lòun ti wá, lóní Sudan àwọn bàbá bàbá òun ti wá. Ẹni sọ̀rọ̀ bá mi kì í fi sí speaker ṣe pé àwọn people yìí, wọ́n kàn fi búrẹ́dì kó Mali. God bless you. Wọ́n kàn fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ nírú wèrè tó ń sọ̀rọ̀ yìí sìn. Tó bá máa sọ lọ́jọ́ ọ̀la, á ní kíní kan ló tó wọ́n tó ṣe Muslim, tó bá mú ẹ sọ́wọ́, táwọn wèrè bá mú ẹ sọ́wọ́, ẹ̀jẹ̀ á gbẹ. Ẹ bá gbóhùn sókè. Hello, bàbá mi.
Ọ̀kan lọ́mọ òkúdu wa, ẹgbẹ́ tó ọlọ́wà ọlọ́wà bá yí bá tó ilé àtọ̀nà tó ní dàrú.
Àṣẹ, màá wá rògbò pẹ̀lú network.
Jẹ́ ká ti kẹ́ran mérò báyìí.
Ah, a ti fa wèrè lọ́yàn bí tá a bá dé.
Àti kẹ́ran mérò, ọmọ àlẹ́ Yorùbá ti dàgbà o.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ àlẹ́ Yorùbá ti dàgbà tó èmi ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé nígbà tó bá yá,
Màá wá rògbò.
ọmọ mi bọ́ síta ní kọ̀ọ̀kan.
Network wa ò máa dáa, kí ló ṣẹlẹ̀?
Àti ṣúrọ̀ báyìí. Ẹ̀yin ẹ jẹ́ kí máa gbà wáwí ẹ̀ ṣùgbọ́n bí kò pẹ̀lú ń gbójúlé.
Ẹjọ́ torí Ọlọ́run tẹ́ ń wò mí, ṣé bóyá èmi ni mi ò dẹ̀ gbọ́ nǹkan tí wọ́n ń sọ? Ṣẹ́yìn tẹ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ wọn, ṣẹ́yìn gbọ́ nǹkan tí wọ́n ń sọ? Ọ̀dọ̀ tèmi ó ń skip, ọ̀dọ̀ mi ó ń skip. Ẹjọ́ ẹ̀yin tẹ́ ń wò mí.
Ọ̀dọ̀ yín ló skip, kò sí kò skip lọ́dọ̀ tèmi o. Torí mi ń gbọ́ yín o.
Ẹ̀yin èèyàn mi, ṣé ń gbọ́ bàbá wa yìí? Ẹ̀yin èèyàn wa, ok, ẹ gbóhùn sókè sà, ẹ gbóhùn sókè.
Rí ọ̀gbẹ́ni yẹn, ó yẹ kó mú òun náà lọ sí àrò kán jẹ́ ní ẹ̀mọ́ Gúnmi Ìwò.
Ẹ̀yin tí ẹ tẹ dá wàhálà yìí lẹ, I wish you guys can come and retrieve it now. Tẹ bá máa pè, ẹ máa pè lẹ́ẹ̀mẹ́jọ. Even if you call 50 times, ní òní kí n gbé call yín. Tó bá kàn yín, tó bá kàn yín, máa gbé call yín. Kò sí nǹkan kan. Tó bá ti kàn yín báyìí, ọwọ́ kan ni máa gbé call yín. Tó bá ti kàn yín, ọwọ́ kan báyìí máa gbé call yín. Tẹ bá máa pè, ẹ máa pè, ẹ máa pè, ẹ máa pè, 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 pè. Mo mọ̀ pé fẹ́ dá sétò, mo mọ̀ pé ọ̀rọ̀ ń gbé yín nínú, ṣùgbọ́n yẹ kẹ́ ní ká ní a ní protocol lórí péjì. Tó bá ti flash, a máa pè yín padà. Olúfa gbọ́ wàhálà yìí, ó ń skip lọ́dọ̀ tí yín náà. So let's try another person. Ẹ lè bá a gbóhùn sókè.
Ìyá mi, ẹ káalẹ́.
Ah, ẹ káalẹ́ sà, à ń gbọ́ yín.
Ẹ má bẹ́ẹ̀ àfẹ́ ẹ bínú, ṣé ẹ bínú ni?
No, mi ìbínú. Ọ̀dà púpọ̀ lọ yín fẹ́ clear díẹ̀ ní, ẹ má tún ṣe nǹkan mi bá wa sọ̀rọ̀ kó tó di kó lọ.
Ṣé ètò ìdáwà ti ń bínú? Ẹ má bẹ̀rẹ̀ dákun, ẹ̀rẹ́rìn o. Àwọn náà ò ní fojú ṣáàlà. Ẹ wo, mo ní dá sí díẹ̀ ni kọ́nà wà pẹ̀lú wa. Ẹ ṣe ẹkú mọ́tẹ́jì tí ó ti tẹ̀ fún wa, ẹkú ẹ̀kúṣẹ́ àálẹ̀ ògbìn, ẹ ṣe gan. Ẹ jẹ́ mi látòrí bàbá Bọ́lá Tinubu. Akọ́ dúpẹ́ lọ́wọ́ wọn fún àwọn ìgbésẹ̀ tí gbé fún wa náà.
Bàbá wa.
Wọ́n tí ì ṣe
Bàbá wa, 3 minutes lẹ máa lò because network.
Wọ́n tí ì ṣe tó.
Ẹni tó bá ti pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ má bá wa sọ̀rọ̀ lọ́wọ́ kan. Irú TikTok lẹ́nu ìsìn mi ìrẹ́yìn kankan gbé wọlé. I have tried my best láti gbá àwọn èèyàn wọlé. I don't know. Ẹ bá wa gbóhùn sókè. Ẹ̀yin tẹ́ bá ti wọṣẹ́, ẹ káàbọ̀ mà. Ẹ bá wa like ètò, ẹ bá wa share fídíò yẹn. Jọ̀ọ́, mo bẹ̀ yín. Kí ẹ bá tẹ́ bá ti share ni máa wá di billionaire, but at least ó máa jẹ́ káwọn èèyàn wọlé, ó máa jẹ́ kí nǹkan máa tún ṣe díẹ̀ díẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbóhùn sókè, màmí.
Mo ti like ẹ, mo ti share.
Ẹ bá wa gbóhùn sókè, màmí.
So lẹ́ẹ̀kan ẹ kí ni tọmọ ẹ, mo ti ẹ̀ rántí ọmọ méjì ni, ti àfáà tó sọ̀rọ̀ àti ti ọmọ kékeré yẹn. Ní ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn, àmọ́ nǹkan tó ń jẹ́ psychology. Ẹ wo àwọn tó ti wà ní ọmọdé tó ti wà nínú àhámọ́ láti bí 50 something years, wọ́n dẹ̀ lọ interview ẹ̀ ní kíákíá bẹ́yẹn, wọ́n béèrè.
Wọ́n tún béèrè pé ṣé ó máa lọ sí school. Ọmọ yẹn lòun ṣẹ̀ṣẹ̀ délé lánàá ni. So ó yẹ kí ọmọ yẹn sì wà ní ọ̀dà kínní, kọ́ máa counsel wọn, kọ́ máa counsel wọn láti bring mind wọn kúrò, mú mind wọn kúrò nínú nǹkan tó ṣẹlẹ̀, kán pé ọkàn wọn padà wálé, because wọ́n ṣe wà yẹn, ẹ̀rù máa máa wà lára wọn. Bó ṣe ń rí wọn yẹn kọ́ ló ṣì wà yẹn bẹ́ẹ̀. So a ní iṣẹ́ láti ṣe ní area yẹn. Tẹ̀rí àfa tó ń sọ̀rọ̀ yìí, mi ò púpọ̀ nu wọn, wọ́n ń ṣe Yorùbá.
Wọ́n ń ṣe Yorùbá.
Wọ́n ti pẹ́. Fúlàní ni bó ṣe wà yẹn, ó ti pẹ́ nílẹ̀ Yorùbá. Ara àwọn tó wọ́n ti pẹ́, wọ́n wá fún àlàáfíà ilẹ̀ Yorùbá, wọ́n wá fún láti gba ìlú ni. Bọ̀bọ́ kan wà nígbà kan, nígbà tí gbogbo ẹgbẹ́ náà láyé nígbà yẹn, tó ń rò pé kìnìún, ó ń pè ní Abẹ́òkúta mẹ́rin ló wà, ó ń kígbe, ó ń pe wọn, ó ní ọmọ ìyá ni, ó ń sọ Yorùbá, kọ́ máa bọ̀ láti Haúsá, kọ́ máa bọ̀, wọ́n ní ọmọ ìyá àwọn kọ́ wá gba Ògùn State, kọ́ wá gba ilẹ̀ wọn, wípé ọ̀sìn ẹ̀wọ̀n gómìnà yìí o, Christian ló fẹ́ gbé síbẹ̀, kíní kan kíní kan. Ara plan wọn náà ni. Àwọn Yorùbá tó jẹ́ kí wọ́n understand politics wọn tó máa ń play jẹ́jẹ́ wọn. Tó bá ṣe tọ́wọ́n sì ń ṣe lọ́tẹ̀ yìí, Christian jẹ́ deputy. Tí Christian bá ṣe lọ́tẹ̀ yìí, Muslim á jẹ́. Ó ní bọ́n ṣe ń ṣe síra wọn. Tó bá gbéyàn kan síbẹ̀ for a reason, ó ní reason. Àwa ń wo sùn, àwọn náà wá, wọ́n fẹ́ wá pariwo pé wọ́n fẹ́ gba ìlú. Nǹkan tó yà mí lẹ́nu bẹ́ẹ̀ ni tó ń pè wọ́n láti ilẹ̀ Haúsá kó máa bọ̀, kó máa bọ̀, pé kò mí pé ọmọ ìyá ni ọ̀wọ́n ní Islam. Ó sọ Yorùbá, ó sọ gbogbo ẹ̀ tó kẹ́ lè mọ plan wọn. Wọ́n ti wà káàkiri bẹ́ẹ̀ yẹn. Ẹni yìí tán bá béèrè, tẹ́ bá ọkọ̀ wà tí mo ní ẹ̀kọ́ máa ṣe nílẹ̀ Yorùbá, background check, kọ́ lọ wo ìdílé wo náà ti jáde, ta ló bí wọn, oríkì wọn, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, kọ́ béèrè, because wọ́n ti pọ̀ gan-an. Àwọn lédè oríṣiríṣi àti ọgbẹ́ ìtìrà àti Benue tí wọ́n sọ Yorùbá báyìí, wọ́n á nílẹ̀ Yorùbá náà bí wọ́n sí pé ìgbọ́lé ní téèyàn kan sọ̀rọ̀ Ìbàdàn ló wà. Tẹ bá gbọ́ Yorùbá ẹ̀, tẹ bá gbọ́ ó ní Ìbàdàn lòun dàgbà sí. So kò sí gbẹ̀sẹ̀gbẹ̀sẹ̀ bá, ṣùgbọ́n àti àgbàlejò àfẹ́ àgbàlejò ọ̀ràn máa yí stupid. Ó yẹ kó gbé kí mùsùlùmí tó wá, kí Kìrìsìtẹ́nì tó wá, ṣé àwọn tó lẹ́lẹ́bọ̀ wọn náà nílùú wọn?
Ìyá mi, ẹ get nǹkan tó ń sọ. Àwọn ṣe rí ìgbà tí àáfàá tó bọ́ta, àáfàá kan bọ́ta ní tó wá sórí TikTok, wọ́n bí pé ta lọmọ ìyá ẹ̀, ṣé Fúlàní ọmọ ìyá ẹ̀ tàbí Yorùbá? Ó wá ní Fúlàní tó bá jẹ́ mùsùlùmí ní ọmọ ìyá òun. Ó ní Yorùbá tó bá jẹ́ kèfèrí, bóyá Christian, ó ní kì í ṣe ọmọ ìyá òun. Wọ́n wá bẹ̀ pé tógun bá dé ní Nàìjíríà lénìí, ta ló máa support? Ó ní àwọn ọmọ ìyá òun lòun máa support.
Tó kí lẹ̀yin rò? Ẹ rò pé iṣẹ́ Yorùbá gidi?
Nǹkan tí mo sọ fún yín nígbà yẹn, táwọn èèyàn sọ pé, "Ah, ọmọ Yorùbá ní kíní kan," mo ṣe show, mo ní kò kí ń ṣe ọmọ Yorùbá. Ṣe rí look Yorùbá yàtọ̀. Ọ̀rọ̀ yẹn láti ṣe LDC àbí láti ẹ̀kọ́ ló ti sọ̀rọ̀ yẹn. Ẹ wá wò ní last 2 weeks ló ní Sudan làwọn ti wá. There is something called blood, ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá ó yàtọ̀.
Bẹ́ẹ̀ni, ó yàtọ̀.
Ẹ wo Káwùlà náà tó máa sọ̀rọ̀ níjà wo bó ṣe sọ pé òun ti wá, òun náà ní Mali àbí olóhùn ti wá àbí Senegal olóhùn ti wá. Ṣé ní gbogbo àwọn people yìí, wọn ò kí ń ṣe Yorùbá. Ẹ̀yin yóò tẹ́jọ́ mọ Yorùbá tẹ́ ń ṣe Ìsìlámù.
Wọn ní looks Yorùbá, wọn ní looks Yorùbá lóòótọ́, wọn ní looks
Wọn ò ní look Yorùbá. Ẹwọ ilé bó ṣe rí rádaràda bí àdìrẹ lẹ́kọ̀ọ́. Tó bá wọ bọ̀bọ̀ yìí sìn, tó bá lé ní 30, bóyá early 30s ló máa wà. Ẹwọ yẹn gbó.
Ó ti gbó.
Ó wá ń sọ bẹ́ẹ̀, ó ń sọ bẹ́ẹ̀ pé àwọn ìrandíran, ó ń ṣépèlé ọ̀tá ilẹ̀ Yorùbá, ó dẹ̀ ń gbé Usman Dan Fodio ga.
Ah, kí ni fa Fodio fún wọn bí ó ṣe pé ní pé kán lọ jalè ilẹ̀ onílẹ̀, kán lọ fipá gba kan nìkan, kán gba dúkìá ní dúkìá, kán dún lọ́rùn. Nǹkan tí Madam Fodio wọn fún wọn ní nǹkan tó gbé kalẹ̀ nìyẹn.
Bàbá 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 wọn ṣáà ni.
Nǹkan ní nǹkan kọ́ lọ
Yorùbá, wake up o.
Wọ́n ṣe tẹ ẹ̀wọ̀n Haúsá lórí mọ́lẹ̀. Orú eléyìí, ó yẹ kó mú kúrò ní Abẹ́òkúta tó wà ní, kó tètè mú kúrò láàrin wọn bẹ́ẹ̀. Everywhere náà ti wà.
Everywhere, kò ṣọ̀rọ̀ Kwara nìkan.
Everywhere nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ sọ fún iṣẹ́ rí láti Ìlọrin yẹn, tó bá ti baptize wọn báyìí, tó ti gbọ́ Yorùbá, tó ti ṣe wọn, wọ́n ti mú fìlà Yorùbá, wọ́n ti gẹ̀ sórí, àbí kọ́ máa wọ shirt and trouser wọ́n
Wọn ní stop, wọ́n máa pè lọ ní
pèpèpèpè. Ọ̀yọ́ láti ẹ̀kọ́ rí nínú Facebook, wọn á kọ Ọ̀yọ́ Yorùbá kìíní kan ti bí ojú wọn tẹ bá wù wọn
Ẹ ṣe màmí, ká tún gbé kọ́ lórí TikTok náà, ká bó ṣe máa ṣe sí. Ẹ ṣeun gan. Mr J Black, ẹ bá wa gbóhùn sókè, àbí Mrs J Black ni? J Black, ẹ bá wa gbóhùn sókè.
Call ended.
Yusuf, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kálẹ́ o.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe, Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àjọ ń ṣiṣẹ́ ni.
Gbogbo tá à ń ṣe yìí náà, Ọlọ́run rẹ̀ fi bí sí ìbí sọ gbogbo wa náà.
Àṣẹ. Àṣẹ.
Nǹkan tí èmi kàn rí ni pé kí ni ohun ẹ̀kọ́, nǹkan tí èmi kàn rí ni pé ọ̀rọ̀ Yorùbá ó ti dójú àmì báyìí. Àwa Yorùbá á ní láti dúró déédéé because ọwọ́ tí nǹkan fi ń lọ yìí, tí bàbá wa Tinubu, ẹni tó bá súnmọ́ dáadáa, kó kán bá sọ òótọ́ ọ̀rọ̀ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀, kó bá sọ, torí àgbogbo wa ń sìn àti ready pé we are going to kò sọ lọ́nà míì, òun náà la máa tẹ̀lé. Torí tí Yorùbá kan bá sọ pé ẹ kò sí nǹkan kan, ẹ fi bàbá yẹn lẹ̀, kò lè jẹ́ aláti tẹ̀lé by force by fire, torí tá a bá tẹ̀lé, ìyà náà pọ̀ jù fún Yorùbá. Òótọ́ ọ̀rọ̀ ni. Tó nǹkan tó ń ṣe náà kò tí kì í ṣe pé bí ó yìí ṣe gbogbo nǹkan tó mú ayé dẹrùn fún àwọn èèyàn, ṣùgbọ́n evidence ti ń wà pé ó máa ṣe nǹkan kan. Tá a bá dẹ̀ sọ pé ká dá omi
Ẹ ní sùúrù bá mi. Ẹni tó wà lórí YouTube àti TikTok, lórí YouTube àti Facebook, ẹ ṣe ń gbọ́ bàbá wa yìí? If you're on YouTube, ṣé ń gbọ́ bàbá wa yìí dáadáa? Please, ẹ má jẹ́ ká máa ẹ bá ti ń wo show, ká máa mọ̀ pé ẹ ń gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ, ẹ bá wa dá sí i. Okay, go ahead. Ẹ go ahead.
Ní pé ọwọ́ tí nǹkan fi ń lọ sìn ni pé kò sí ọ̀nà tí a lè gbà tá a lè fi gẹ́rọ kó lọ́wọ́ àwọn Fúlàní. Fúlàní wọ́n mì ní wa gidi gan. Fúlàní wọ́n mì ní wa. Tí wọ́n ọdún dẹ̀ mì ní wa tó dẹ̀ ń bá wọn pò yìí, in fact, ká fi wọ́n lẹ̀ kọjọ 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 máa bá lọ báyìí. Torí tá a bá sọ pé kí Tinubu ń ṣe tiwa, à ń tọrọ o, ìyá náà á jẹ. Tinubu ò lè jẹ ìyá o, bàbá ti dàgbà o. Ọ̀dọ́ àwọn ọmọ ẹ náà kan tó bá ṣe pé wọ́n kàn kóra wọn kó lù ní wọ́n sá lọ sí Amẹ́ríkà àbí kọ́ lọ jókòó sọ́hùn tí wọn kò sí wọn tó máa ṣe wọn o. Ṣùgbọ́n bàbá yìí, nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ jẹ́ kí gbogbo wa, àwa Yorùbá àti Yorùbá torí Yorùbá pé ń sìn lọ́wọ́ sọ pé òun ò mọ ibi tí òun kọ̀ọ̀kan wà, tí gbogbo wa ká kó ti bàbá yìí lẹ́yìn, ká máa gbàdúrà fún kí Ọlọ́run bá ṣe ẹ̀mí ẹ̀ kó gùn sí i, kọ́mí ẹ̀ kó gùn, kó lè ja ogun àjàyè lógun tó ń jà lọ́wọ́ yìí, because ẹ wo gbogbo, ẹ wo àwọn nǹkan tí tó gbé ṣe, tí bàbá yìí ti gbé ṣe lẹ́nu ìgbà tó débẹ̀ yìí, tó kò tí rọ, kò tí nǹkan tí ì dẹrùn fún àwọn èèyàn àmọ́, ṣùgbọ́n àwọn nǹkan tó ti ṣe yìí, kò sẹ́ láì gbàtà ti gba independence wa ní Nàìjíríà yìí, kò sẹ́ni tó débi tó dé bàbá yìí dé yìí. Kò sẹ́ni, kò sí, àbí tá a bá ń tọ́ra wa. Ẹ wo bóyá ṣe, ẹ wo nǹkan tó ṣe, ẹ wo nǹkan tó ṣe, ẹ wo àwọn nǹkan tó ṣe. Ẹja dálẹ̀ ká tó ṣà. Kò sí ẹni tó lè ṣe, kò sí ẹni tó lè ṣe, kò sí àwọn tó, kò sí àwọn tó military Even military regime wọ́n ṣe, wọ́n rí ṣe, because gbogbo wọn náà ìkọ̀kan náà ni wọ́n.
Sọ́dọ̀ yìí ní fóònù tí ń tà.
Torí náà gbogbo bàbá wa olóyè Sunday Igboho, ẹ tún wo bọ́lọ́run ṣe kẹ́ wa tó tún mú èèyàn bẹ́ẹ̀ yẹn dìde láàrin wa. Torí àfi irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lọ́dọ́lọ́, àṣàyàn èèyàn ni, àṣàyàn èèyàn ni Sunday Igboho. Kéèyàn máa ṣe nǹkan báyìí, kó sọ pé àwọn èèyàn mi ṣá, àwọn èèyàn mi ló kàn sọ, àwọn èèyàn mi yìí ni.
Ẹ jẹ́ kí gbogbo wa ká surrender fún, ká tẹ̀lé ọ̀gbẹ́ni yìí lẹ́yìn. Kí gbogbo Yorùbá, mo ń bẹ̀ gbogbo Yorùbá, ẹ má jẹ́ kó late, torí ìgbà tí Buhari wà ńbẹ̀, ẹni bóyá bó ṣe ń pín owó Nàìjíríà, tó lọ gbé mọ́tò lọ sí CBN, tó lọ ń gbé owó ní CBN, tó lọ ń pín fún wọn North, sọ pé àwa South, àwa ò ní problem.
Bẹ́ẹ̀ni.
Tó lọ ń pín owó Nàìjíríà, tó máa gbé lọ sí CBN, coaster bus tó máa fi gbé lọ, máa gbé lọ sílé ìjọba, máa pín owó fáwọn èèyàn. Àwa Yorùbá dẹ̀ pa àwa Yorùbá dẹ̀ kò dẹ̀ sẹ́ni tó ń jẹ, kò sẹ́ni tó ń jìyà ń jẹ ní Nàìjíríà ní Yorùbá. Gbogbo wa la ti lówó nílẹ̀ Yorùbá, wọn yà sí wa. So Tinubu ò dẹ̀ kò kí iṣẹ́ tó máa pín owó, kò pín owó fún anybody pé kọ́ ló máa pín owó village. Ṣùgbọ́n gbogbo wọn kò tẹ́ tá a bá jókòó dáadáa, tá a bá wo nǹkan tí bàbá yẹn tó ń structure lọ́wọ́, ẹ rí pé kì í ṣe immediate gain ní gbogbo nǹkan tó ń ṣe lọ́wọ́, kì í ṣe immediate gain ni, nǹkan long term gain ni nǹkan tó ń ṣe fún wa. Tá a bá lè yọrọ wa kúrò, kódà pé àwa Yorùbá a fẹ́ gba Yorùbá nation, good, bẹ́ẹ̀ tí kì í ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Mo mọ̀ pé kì í ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, torí pé kí ni ìgbésẹ̀ ní gbogbo kíní yẹn wọ́n máa tó ni. Kódà kó tiẹ̀ jẹ́ regional government yìí ni bàbá yìí ló dìde, ló kọ́kọ́ fi jù wọ́n lórí kẹ́bọ̀dì kẹ́bọ̀dì tá a bá ń pèsè ní ilẹ̀ Yorùbá, kí Yorùbá ló máa kó máa lọ fún Yorùbá, kí torí wàhálà yìí pọ̀. Ẹrú ní gbogbo wa ní Nàìjíríà, ẹrú ni a jẹ́ Yorùbá, ẹrú la jẹ́ fún Fúlàní. Ẹ lọ wo dáadáa, ẹrú wọ́n sọ wá di ẹrú ni. Gbogbo nǹkan tó ń pa lẹ́kọ̀ọ́ pátápátá, tó ń pa ní Ìbàdàn, tó ń pa lọ́yọ̀ State, tó ń pa ní Èkìtì, tó ń pa gbogbo ẹ̀, àá kó lọ sí Àbújá, àlọ́ máa pín fún àwọn wèrè tó hàn mú kankan wá fún wa. Èèyàn dẹ̀ sọ fún wa sí pé owó yẹn kan, nǹkan tó bá ń pa lẹ́kọ̀ọ́, ẹ máa ẹ di fifty percent ẹ mú.
Ẹ máa ná lẹ́kọ̀ọ́.
Ẹ máa ná fẹ́kọ̀ọ́. Torí gbogbo nǹkan yìí, ó dà pé feeder lọ fún wọn lọ́nà, lọ fún wọn feeder tó fi feeding bottle tó fún àwọn northerners yẹn, feeding bottle tó fún wọn, wọn fẹ́ jẹ́ kó wọn fẹ́ yọ kó lẹ́nu wọn. Ẹ jẹ́ bá lọ wo gbogbo resources tó mú wá sí Nàìjíríà, tó mú resources tó mú wá sí central ní Àbújá tó wá ń pín. Ẹ rí pé àwọn state wọn tó kéré, tó kéré, tó ní kankan lọ́wọ́, tó hàn lọ́pọ̀lọpọ̀ lórí burúkú, tó kóra ọjọ́ tó ní state wèrè tó kóra ọjọ́ lọ́yẹn. Ẹ wo nǹkan tó mélòó lọ, kí ni wọ́n mú wá sí Àbújá tó wá ń pín? Wọ́n á gbé nǹkan lọ láti South West, wọ́n á kó lọ sí Àbújá. Even gan east fúnra ẹ̀, àwa ni gbogbo wọn depend lé, àwa ló ń lò gẹ́gẹ́ bí ẹrú Nàìjíríà. Àwa la ń ṣe gbogbo ẹ̀ fún wọn. So nítorí ìdí èyí, tí nǹkan tí bàbá yìí ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tó kọ́kọ́ máa ṣe regional government yìí, ẹ jẹ́ ká wo ibi tó ọ̀rọ̀ bá lọ. State police tó tún ń ṣe náà, ẹ tún wò tax system tó tún gbé sílẹ̀ yẹn, ẹ wo gbogbo kíní yẹn, ẹ rí pé gbogbo kíní yẹn kì í ṣe nǹkan tó lè yí rí result, immediate result. Àwọn long term investment, bí gbẹdọ̀gbà tẹ̀yàn invest long term ni. So ẹ jọ, gbogbo wa Yorùbá, ẹ jẹ́ ká gbárùkù ti Sunday Igboho, torí nǹkan tí Sunday Igboho ṣe ń sìn, ẹ wo nǹkan táwọn Kwara ṣe. Kwara yẹn, àwọn Kwara ńgbà kan, àwọn máa dán máa dáṣà ẹ, àwọn tí àwọn táwọn ìlú tó súnmọ́ àlìjọ náà, èyí kan àwọn Fúlàní làwọn Fúlàní tí wọ́n lè sọ pé wọ́n lè pera wọn ní Fúlàní mọ́sìn, wọ́n lè pera wọn Fúlàní o, wọ́n lè pera wọn ní Fúlàní. Ẹ wo governor wọn yẹn, gbogbo wàhálà tó ń bá àwọn fà bẹ́ẹ̀, tó ń pa àwọn yẹn ó.
Call from 3460.
That's it. He's a pure Fulani man. He knows what he's doing. Àfi tá a bá ń tọ́ra wa ni. Ẹ wo Sunday Igboho sọ pé òun lọ sí Kwara sí ìgbà àwọn àgbà táwọn èèyàn ń pariwo sí pé wọ́n bọ̀ lọ sí kí àwọn èèyàn. Gómìnà sọ pé wọ́n gbọ́dọ̀ jẹ́ kó wá. Kí ni ìtumọ̀ yẹn? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, Sunday Igboho náà gan, gbogbo àwọn Fúlàní tó ń gbénú forest wa, kó flush wọn out. We don't want anybody. Ẹni tó máa gbé àárín wa, kó jókòó wa, kó wá rent ilé, kó wá máa sanwó rent, kó wá máa gbé àárín wa. Tó dé inú gbóná ń gbé yẹn lọ́ fi mọ́wọ́, lọ́ fi ń ṣe gbogbo jàǹbá fún wa. Kó flush gbogbo wọn out of the forest in South West. Then we àwọn náà alẹ́ mi kanlẹ̀ láàárín wa. Wọ́n wàhálà tó ń bú mi bọ́ nọ́mbà alpha yìí, tá a bá ṣọ́ra, a máa place wọn lọ́wọ́.
Ẹ ṣeun gan, bàbá wa Mr.
Ọtí kòtó ẹnu àwọn ọba wa, àwọn ilé àwọn politician kìíní kan, ẹnu wọn ò tí kò tó. Ẹ máa wo báwọn bá sọ pé bá sọ pé wọ́n pààyàn tó ní North yìí, tó ń pààyàn, tó ń sponsor àwọn èèyàn, tó ń pa àwọn èèyàn ní káàkiri káàkiri Nàìjíríà sí. Ẹ máa wo àwọn olórí wọn ṣe ń jáde, tó tún sọ̀rọ̀, wọn defend wọn, and they are defending them.
They are defending them. Àwọn Yorùbá wa, ó jẹ́ káwọn náà jáde síta, kọ́ pariwo, kọ́ bẹ̀rẹ̀ sí máa pariwo, kọ́ ọ̀nà máa dé pé àwọn eléyìí wèrè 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 bá wèrè. Because àwa ń ṣe ọmọlúwàbí, gentleman, gentleman. Ọ̀rọ̀ wa gba gentleman mọ̀ sí. Tábà pariwo síta, àwọn bí wọ́n máa kára mọ́kànnà because they are wọ́n ti set gbogbo nǹkan tó máa fi bá wa, tó máa bá wa fà á.
Ó dà, bàbá wa.
Even nǹkan tí Tinubu gan, bàbá wa, tó bá wọlé ní next year, wàhálà ni. Tó bá tó wọlé, wàhálà ni. Ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ìtọ́nà ní síta tó ẹjọ́ ń dúró lọ́hùn. Ẹ tó bá mọ àwọn pípé ọwọ́ bá wa, gbogbo àwọn olórí wa, ẹ jẹ́ ká kán sọ̀rọ̀, kọ́ máa kọ́ ọ̀nà máa ṣe meeting, kọ́ sọ kọ́ ṣe meeting kan lẹ́kọ̀ọ́, kó tún di bí 2 weeks time, kó tún ṣe meeting kan nígbàdàn, kọ́ máa gbọ́ pé àwọn náà ṣe meeting ẹ̀, ẹ̀rù wa máa bá wọn náà tó ní wọ́n bí ẹ máa wọ́n yẹn ń ṣe náà, ẹ máa wọ́n ṣe ń ṣe àwọn àjọ dà pé Yorùbá akọ̀ ń take care.
Ó dà, bàbá wa, because torí ká lè fún àwọn tó kù náà láàyè pé ọjọ́ ti lọ. Ṣẹ́rí, mo fẹ́ sáré correct yín níbì kan. Ẹni nígbà táwọn Kwara ń sọ̀rọ̀ pé wọ́n sọ wípé Fúlàní làwọn, Fúlàní làwọn, bẹ̀tí lẹ́ni wọn sọ pé Fúlàní làwọn mọ́. Ṣẹ́rí, mo fẹ́ clarify kankan fún gbogbo àwọn ọmọ Yorùbá tá wà lórí ètò yìí. Propaganda àwọn Fúlàní òun lè ra rí wẹ́rẹ́ yẹn. Àwọn Fúlàní tí wọ́n, àwọn tó ń bọ̀ tá ń gbà pé Fúlàní ní Kwara o, ẹ má dá sí o, àwọn yẹn ni àwọn minority Fúlàní tí wọ́n wà ní ìlú Ìlọrin. Èmi tí mò ń sọ̀rọ̀ ìkọ́, ọmọ Kwara ni mí. Tẹ bá kó gbogbo Kwara kalẹ̀ pé gbogbo Kwara o, 1,000 ní gbogbo èèyàn tó wà ní Kwara o, Fúlàní tó wà ń bẹ̀ ò pé one, not to talk of 10. Wọn ò tó one.
Really?
Yes, ọmọ Kwara lèmi, ọmọ Kwara State lèmi. Wọn ò tó 1% fún gbẹni tí ò bá mọ̀, ẹ lọ mọ̀ lẹ́nìí. Wọn ò tó 1% wa ní Kwara. Ṣùgbọ́n bí minority wọn ṣe ń da gbogbo Nàìjíríà ríboríbo, bẹ́ẹ̀ ni minority wọn ń da gbogbo Kwara ríboríbo. Ṣé wàá rí Kwara tẹ̀ ń wò yẹn, ó jẹ́ center sí ilẹ̀ Yorùbá. Kwara yẹn, wọ́n fi style sọ di Sambisa ni. Wọ́n fi style sọ Kwara di Sambisa. Ṣẹ́gbẹ́ tó fẹ́ bàtà àwọn Haúsá náà jẹ́, wọ́n lọ sí Sokoto. Usman Fodio of Sokoto, ó gbé débẹ̀, ó fún wọn lẹ́sìn, ó ti gbọ́sọ̀ àgbà tó yẹ ní kọ́mẹ̀sì máa pa àwọn olórí wọn náà ṣe ra kàkà sí Sokoto nísìn, tó pé tẹ́tẹ̀lẹ̀ wọn kì í jẹ emir ní Sokoto o. Wọ́n pa gbogbo àwọn, ní kó pa gbogbo àwọn olórí wọn náà, fún wọn lẹ́míà o. Òṣùkà tó ń wé yẹn, òṣùkà bàǹbà, wọn ìwé òṣùkà ní Sokoto o. Sokoto ní culture tiwọn. Kíní kan tí Tinubu ṣe lẹ́nu jọ̀wọ́ yìí tínú mi dùn sí gan, ó ní bàtà wà ní kékeré, ó ní kíní kan tó máa ń wò ní bóyá LTV ní NTV, Ògbóǹgẹ́ TV, kíní kan, mo ti gbàgbé orin yẹn, máa ń kọ́ tàwa ní kékeré, that was 80s. Kíní yẹn, àwọn Haúsá tó máa ti ń ṣò kíní yẹn, máa ní LTV, Ògbóǹgẹ́ station, àwọn kíní bíi gbá báyìí táwọn Haúsá máa ń ṣe báyìí nínú odò tó máa fi ń pa ẹja. Ẹ tó bá bá mi rántí kíní yẹn, jẹ́ kí n mọ̀. Táwọn àwọn tó máa ń ṣe bá ṣe máa ń ṣe ọdún, wípé à ń ṣe ọdún ìfẹsọ́kọ́dún léyà, because léyà yẹn ayé ìgbà kan nìyẹn. Bí àwọn tó máa ń ṣe nílẹ̀ Yorùbá, bí à ń ṣe ọdún eégún.
Agungun, ṣé ti Agungun festival àbí gbogbo?
Agungun festival, God bless you. Ẹ wo ọdún tí wọ́n ti ṣe Agungun festival yẹn gbẹ̀yìn. Tinubu ó wá ní kàn ṣe, wọ́n ṣe ní ọdún yìí. Ó gba, ó jẹ́ kí àwọn Haúsá mọ̀ pé Haúsá ni yín, ẹ̀ kì í ṣe Haúsá àwọ̀ ẹ̀ṣẹ́ Haúsá pé Haúsá làwọn, àwọn kì í ṣe Fúlàní. Ó wá gbà kí wọ́n ṣe kinní yẹn. Ẹ ní mọ bínú àwọn Haúsá yẹn ṣe dùn tó. Fúlàní, they are full of propaganda. Wọ́n lè máa ń ṣe emotional blackmail.
Blackmail yẹn pọ̀ jù.
Àwọn lè pààyàn sí wọn àti pé nígbà tí àwọn òde dèdè kínní kan, àwọn òde dèdè wọ́n, àwọn òde, wọ́n máa ṣe emotional blackmail and Yorùbá à ń wẹ̀ sí wọn lọ́wọ́.
Blackmailing.
Wọ́n ní kọ́ máa pé kí èèyàn kankan má dá sí o, Fúlàní ni wọ́n ń kó ara o, anybody má dá sí o. Àwọn little and Yorùbá tó wá ní kinní kan, tó bá mọ ọmọ Haúsá kan tó bá bọ́ta, àwọn Fúlàní kan tó bá bọ́ta, tó bá ní Fúlàní ní àwọn ní Kwara o, ẹ̀yin Yorùbá ẹ má dá sí wa o, Sunday Igboho má wá sí kinní kan o. Tẹ bá ti rí ọmọ Fúlàní kan tó sọ, àwọn Yorùbá wa wọ́n lè ṣí ẹ̀ ní 500 times. So many people tí ò mọ what is who is who.
Wọ́n dẹ̀ mọ implication náà, wọ́n mọ implication tó ń ṣe.
Fúlàní, ẹ máa sọ àwọn Yorùbá, irọ́ ni. Tó bá délẹ̀, àwọn Yorùbá tó wà láàrin wọn ló máa sáré pa.
Either mùsùlùmí ni ẹ o, o mùsùlùmí o, yakare yamusu yankare ni wọn máa yankare.
Àwọn Wọ́n tiẹ̀ fi láti máa gbé àárín àwọn èèyàn.
So àwọn tájọ́ mọ Kwara, àwọn tájọ́ mọ Kwara, Fúlàní àríwá wọn pé 1%.
Ẹranko ní gbogbo wọn pátá.
Tábà wá gbé ẹ̀sẹ̀gbẹ́ kan, ẹ wo eléyìí tó sọ̀rọ̀ yìí, ẹ̀gbọ́n tó sọ, ó ní Usman Dan Fodio, ó ló dájú àwọn ancestors wa ń lọ ilẹ̀ Yorùbá lọ. Ó ń gbé ọ̀tá Can you imagine?
Can you imagine? Can you imagine?
Ó ń gbé ọ̀tá àwọn ancestors ilẹ̀ Yorùbá ṣépè, ó wá ń compare pẹ̀lú Usman Dan Fodio. Ṣé ní láyé àtijọ́, ayé àtijọ́, àwọn Fúlàní ní gàá káàkiri, bí tí bá dé Abẹ́òkúta náà sí, Fúlàní Abẹ́òkúta wà o. Ẹ̀mọ́ ẹ̀ka tàn àwọn tó máa ń claim, tó bá bí wọ́n pé Fúlàní ìbò ni ẹ́, á ní Fúlàní Abẹ́òkúta lòun. Wàrà pọ̀ ní bá ń travel, ẹ̀ máa rí wàrà lábẹ́òkúta. Ṣé rí àwọn obìnrin míì, wọ́n ní ojú kókó, wọ́n lè tọrọ ọmọ nínú aláboyún tó bá ti lọ gá àwọn Fúlàní. Mo ní fídíò kan lọ́wọ́ mi bíi, mo ní fídíò mo ti play lórí show mi dáadáa, tí ó máa yẹn torí pé ó fẹ́ gba owó ẹmu lọ́wọ́ Fúlàní, ó fẹ́ gba owó ẹmu. Àwọn èèyàn tó bá ti rí fídíò yẹn, ó dẹ̀ lọ yọ̀dí fún Fúlàní nínú igbó. Nígbà tí wọ́n send kinní yẹn sí mi, èmi kọ́kọ́ rò bóyá wọ́n eré ni, not until tí màá yẹn yọ nǹkan ẹ̀ jáde lábẹ́ obìnrin yẹn tó ń gbọ́n wò, àti sámọ̀sámọ̀ àwọn Fúlàní yẹn ti place camera sínú igbó.
Àwọn lọ fọmọ ẹbí, àwọn lọ fọmọ ẹbí wọn fún wọn, àbẹ bímọ, àbímọ àdàbọ̀ pọ̀ wọn.
Ó tún sọ fún Fúlàní yẹn pé ó ṣe wípé ọkọ tòun kò mọ gbélé ìṣe o, ọkọ òun táwọn bá ti ń ṣe, ó kàn máa ṣe wákàn wákàn, ó kàn máa súnlẹ̀, ó kàn máa ṣe wíwíwíwíwí, ó kàn máa stop ni. Mo ti play video yẹn several times lórí page mi. Mi mọ̀ bí mo fẹ́ sáré wò bóyá wà nítòsí mi. Orúkọ wákàn sáré ṣe wákàn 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 wákàn, orúkọ máa stop ni. Bí Fúlàní dẹ̀ ṣe ń bá a sùn, lágbára Ọlọ́run Ọba, wọ́n ti place because kinní yẹn bó ṣe ń yí sọ̀tún tó ń yí sósì ní kámẹ́rà yẹn ń tẹ̀lé. Mo fi jẹ́ sọ̀rọ̀, mo fi style wo fídíò yẹn ni o. Tí mi bá rí nínú fídíò tó wà lọ́wọ́ mi, pé fídíò tí mo fi ṣe TikTok yìí ló wà, bóyá lọ́la mo máa play ẹ̀. Àwa délé, bàbá tó yẹ pé bàbá ti mú gángan, wọ́n ti lọ ṣe ẹgbẹ́ àwọn afẹ́ràn fàájì nílẹ̀ Yorùbá. Bàbá ò ní mọ̀ kankan, bàbá máa fọwọ́ pa ọmú tó lọ́mú, ó lọ́mú, bàbá kan máa fọwọ́ pa ọmú ni. Òun bá tún bò láàbì ẹ̀, lọ́mọ bá dé, lọ́mọ bá dàgbà, lọ́mọ bá sọ wípé Usman Dan Fodio ló dáa jù ju àgbààgbà ilẹ̀ Yorùbá lọ.
Àdàmọ̀dì, ó di ọmọ àdàmọ̀dì.
Ó ti dáadáa mọ́ dì. Fídíò yẹn mo fi style wo, ó tó bá ti sí lórí bíbí ayé pé wà lórí fídíò, wà lórí ohun fóònù tí mo fi ń ṣe show yìí. Mo ti play ohun ìyá yẹn rí lórí péjì mi. Kẹ̀kẹ́ ló mú dání, kẹ̀kẹ́ tó tún bèèrè lọ́wọ́ Fúlàní pé ṣé ká tẹ́ aṣọ sílẹ̀ ẹ̀lẹ̀, ṣé ká tẹ́ aṣọ, èmi mo gbádùn ẹ dáadáa, ṣé wàá fún mi ní ẹmu? Ó dà pé Fúlàní bí Fúlàní bí wọ́n ń dá ẹmu ni o, bó máa fún lówó tó máa lọ fi ra ẹmu ni o. I can't even say. Ẹ ṣe bàbá ayẹ́kẹ́lẹ́ mi tí wọ́n wá dá sétò kí máa fi yẹn wá ṣò yẹn lọ. Adéyínká, bá wa gbóhùn sókè, a máa lọ sórí orí fóònù náà sí. Mr Adéyínká, bá wa gbóhùn sókè.
Ọ̀gá o.
Bó ṣe rí nìyẹn o. Mr Adéyínká, ṣe wà lórí TikTok àbẹ́ẹ̀sì lórí TikTok? Ká já ká drop yín o.
iPhone 4 disconnected.
Mr Adéyínká, ṣe wà ń bẹ̀? Ẹ má bínú, a máa drop yín sáwọn bí àwọn tó máa ń report page ní disconnected. Ah, fídíò yẹn ó dẹ̀ ń ká mi lára bí mi ṣe rí nítòsí.
Iṣẹ́ pọ̀ lọ́wọ́ Yorùbá, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa gidi gan ni.
Ẹ bá gbóhùn sókè sà.
Iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa, iṣẹ́ pọ̀ lọ́wọ́ Yorùbá. Wọ́n jọ kọ́ gbogbo, ẹ má jẹ́ kó bí kọ́ ká mú kánà.
Kó má ka wa mọ́kànnà. God bless bàbá mi pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn.
Torí ọdún yẹn wọ́n tẹ́sán ìbọn ń pariwo wọn, bọ́n yẹn ń pariwo wọn tó, wọn ò change attitude wọn, wọn ò change ìwà wọn. Ìwà burúkú yẹn náà ló ń hù. Wọ́n dẹ̀ ń hù kò ní náà ti ń hùwà yẹn. Wọ́n hù Central African Republic, wọ́n hù ní Ghana, wọ́n hù ní everywhere.
Kò sí o. Wọ́n ń lé wọn ká ní báyìí, gbogbo ayé ló ń lé wọn, àwọn olórí ibú.
Tribe náà ni. Yorùbá, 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 Yorùbá ń ṣe gentleman, gentleman là ń ṣe àfẹsẹ̀ yẹn.
Àfẹ́ wàhálà.
Iron to iron ni, iron to iron. Tábà ṣe iron to iron, wọn ni wọn ní bẹ̀rù wa. Iron to iron. Àwọn bàbá ti ja ìjà wọn rí, ìjà táwọn jẹ́ ìjà yìí tá à ní tá à dúdú sí, wọ́n ti ja ìjà yẹn rí.
Ìjà ẹlẹ́kẹfà là ń jà lọ́wọ́ ẹ̀, ẹlẹ́kẹfà làwọn àtàwọn Fúlàní ń jà lọ́wọ́ yìí.
Fúlàní kọ, Fúlàní kọ, Ibo tá à ń pariwo, Ibo bá a jà, wọn ò kógun tiwa lóhun nǹkan táwọn náà ń ṣe lábẹ́lẹ̀, wọn ń ṣe tiwọn. Ṣùgbọ́n Fúlàní ọgbọ́n láti ìgbà tí Nàìjíríà ti wà, Kan tó Nàìjíríà kan tó gbé Nàìjíríà gan ní Fúlàní ti ń bá wa jà. Àwọn ló máa kó gun wa, tó máa jíyàn gbé. Wọ́n ti ń ṣe gbogbo kíni yẹn more than 200 years ago wọ́n ti ń ṣe. So it's not kò gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ tuntun fún wa. Ìsìn yẹn tó bá ti mú.
Ẹ gbọ́ dáadáa.
Wọ́n máa yanjú ẹ̀ dànù, wọ́n yanjú wọn.
Ọ̀dà, ẹ ṣeun gan, bàbá wa. Ẹ ṣe, ẹ ká tún gbé call àwọn bàbá wa tá a ti pẹ́ tẹ́lẹ̀. Ẹ ṣe, Ọlọ́run bá wa ṣe o. Ẹ ṣeun gan.
Àmín, thank you.
Yorùbá enjoying this. Ẹnìkan bè pé ṣé Yorùbá ẹ ń gbọ́? Mr. Kẹ́hìndé láwọn ń gbọ́. Ẹ bá wa gbó sókè.
Ayé là gbé àgbẹ̀.
Bàbá mi, ẹ̀ ní dààmú.
Ọlọ́run á ṣàánú.
Ẹ bá wa gbóhùn sókè sá, ẹ bá wa gbóhùn sókè sá, mo pínlẹ̀ tí Àṣẹ.
Ọlọ́run kó ṣàánú ayé wa. Ẹ wo, kò sí nǹkan méjì tá a máa ṣe fún arákùnrin yẹn. Ẹ ṣàrọra fílẹ̀ kẹ́ ṣe mọ́gúnmí Olúwo. Torí ọmọ àlè Yorùbá ni, àwọn bàbá ńlá bàbá tiwa lòún ṣẹnu yànkanyànkan tó bú. Ẹ rí bó ṣe kó rùgbọ̀n lé bẹ́ẹ̀ tó ti bí ẹni tí sìgá ti jó rùgbọ̀n ẹ̀. Ẹ wo, ẹ fi má yẹn lẹ̀.
Ọ̀dà, ẹ ṣeun gan sà.
Àwọn alálẹ̀ Yorùbá ló máa ṣèdájọ́ fún.
Àṣẹ.
Alálẹ̀ Yorùbá ló máa ṣèdájọ́ fún. Àwọn bàbá ńlá bàbá tiwa ló ń bú. Àfi tóun ò bá jẹnu àwọn nǹkan bàbá yẹn kóun tó di mùsùlùmí nìkan ní.
Bẹ́ẹ̀ni.
Orí ẹ̀ kọ̀ǹta kọ̀ǹta bí orí gbogbo.
Orí ẹ̀ ti gbalẹ̀.
Ẹ filẹ̀ bá mo ó mú mi Yorùbá. Orí ẹ̀ ti gbálẹ̀, wèrè ayé àtọ̀run ni. Àwọn tí Kùránì ti brainwash orí wọn ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Nígbà tó gbé ẹ̀yìn, nígbà ẹ dẹ̀ mú ẹ̀yìn ẹ kẹ.
Ó ga, everything disconnect. Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa o. Ah, ah. Ẹ ní sùúrù. Èèyàn mi, ẹ̀jẹ̀ fún mi ìṣẹ́jú kan. Ó lágbára lẹ́yìn, ó lágbára o. Ah, mi ò tiẹ̀ plug, mi plug speaker. Mo lè rò bí àní sọ̀ kankan. Fault anybody kan, fault mi, ọwọ́ mi ló ti wá o. Ah, èwo ni mo plug? Ọwọ́ mi ló ti wá, èmi ni mi plug speaker. Abájọ, ah, tó yẹ kí wọ́n sáré ṣépè nìyẹn. Èmi ni mi plug speaker o, ẹ má bínú torí Ọlọ́run o, tó wá pé ẹ bá wa gbóhùn sókè.
Tó bó ṣe jẹ́ nìyẹn, àfi káwọn àgbààgbà wa àtolówó wa ká parapọ̀, ká ṣọ̀kan. Àwọn iléeṣẹ́ yìí kí wọ́n ra fáwọn èèyàn tiwa náà kó tó di pé ó jù.
Ẹ̀yin wa, ṣe ń gbọ́ wọn báyìí?
Ìmọ̀ bó mo ti ṣe lè bá TSI sọ̀rọ̀, mo ti send ẹ̀ sí Mr. Koiki, mo ti send ẹ̀ sí Mr. Wisdom, even Adelaja Abbas náà mo ti send ẹ̀ sí wọn. So gbogbo ẹ̀yin mọ̀ bó ni mo ṣe lè get CSI tó wáyé pé kí n lọ bá wọn gẹ́ni sef, mo lè lọ.
CSI kọ́ ló máa kówó kalẹ̀, òun kọ́ ló máa kówó kalẹ̀ náà. Ìyẹn àwọn máa sọ yẹn lórí show fún àwọn alágbára wa, àwọn olówó wa tó máa pè é káwọn contribute, tó máa contribute, àwọn máa sọ lórí fóònù ni. But fún ti CSI yẹn, CSI ò lè ṣe nǹkan kan unless CSI tó pọ́n sún mọ́ Tinubu, àbí? I think you are right. Hello, hello, à ń gbọ́ yín. Hello, àṣùrọ̀ lálẹ́ tọmọdé yẹn ṣùrọ̀ àti ṣùrọ̀ lálẹ́. Bàbá wa inú wọn ń sọ̀rọ̀ nípa àwọn kíní tí wọ́n máa ń ṣe táwọn Fúlàní fi hàn sí ara wọn. Ṣé àwọn people yìí wọ́n mì ní wa nílẹ̀ wa? Tábà fi ohùn ṣọ̀kan. Ọlọ́mọ àìkú mi, ẹ bá gbóhùn sókè. Hello, ogun dé o, wọ́n gbọ́ ogun máa jà o, ogun jà lónìí. Kò sígbà tá à ní padà end the show níbi tá a bá dé. Jẹ́ kí n kọ́kọ́ jẹ́ kí n Ẹni tó wà lórí TikTok, ká gbìyànjú wọlé lórí TikTok náà ká máa fi yan ojú ẹ̀. Kò sọ connected, wá connect, máa sọ connected. Olórúkọ jẹ́ ṣe ti wọlé? Ẹ bá wa gbóhùn sókè. Ẹ kú dédé àsìkò yìí, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kó ẹ̀kọ́ láyé. Èmi jẹ́ ìṣẹ̀wé ẹ̀ṣẹ̀ join ní ìsìn.
Ọlọ́run bá yín yanjú ẹ̀. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù jàre, bàbá wa. Ẹ mute lójú o. Ẹ ló à ń gbọ́ yín, bá wa gbóhùn sókè sà.
Yes, ma, kó ètò ma, ẹ lè ṣe gan. Ẹ ọ̀rọ̀ bí méjì náà ni màá sọ sí pé láti ní àlàáfíà ilẹ̀ Yorùbá.
bí àlà ní parí ètò
Ìbéèrè kí dẹ̀ ní àlàáfíà ni pé a ní láti gba Ìlọrin lọ́wọ́ àlùkò yẹn. That is Kwara State. Òun gangan ni mo fẹ́ lè ní òní 91.1% tó ń dá wà lálẹ́ fún alẹ́ yìí. Tó dẹ̀ náà state ṣe àgbàgbà wárọ̀ kàkiri. A ní láti ní ọwọ́ Kwara pé lọ́wọ́ Fúlàní padà. Pé yẹn fi máa ní ìkó wa lọ because no problem yẹn. Wọ́n bí wọ́n ṣe gba Kwara, àwọn sì lè gba ètò kù. Tá a sọ̀rọ̀ láti jọ yìí. So yẹn ló fún wọn ní gross láti máa sọ pé, ah, nígbà tí ẹ ti bẹ̀rẹ̀, kí ló tún kù, ẹ gbẹ kú lọ́wọ́ wọn.
Ẹ̀yin èèyàn mi, ṣe ń gbọ́? Torí Ọlọ́run, ẹ pé mo gbé fóònù dání.
Lórí problem wa nìyẹn. Ọgbọ́n táwa ń padà, ọgbọ́n táwa ń padà, ká kọ́kọ́ gbà ẹ̀ ní case will be. Bó ti jẹ́ pàṣẹ máa gba Yorùbá nation, because Yorùbá nation gangan ni problem mo kọ́ síwájú, but káwọn tẹ̀ kọ́ gbẹ́ ìlera àti kọ́kọ́ ní àlàáfíà. Ṣé nígbà tá a bá lálàáfíà la máa mọ̀ pé à ń gbèlú?
Bẹ́ẹ̀ni.
Àbí báwo?
Bẹ́ẹ̀ni.
So ká kọ́kọ́ gbà yẹn, ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá lọ mọ̀, ká tẹ̀ máa bàbá wa létí, ká máa sọ ní gbogbo ìgbà lórí program. Ẹ tó bá ti jẹ́ Yorùbá kán jọ tí Ọlọ́run, mo fẹ́ alálẹ̀ Yorùbá bẹ̀ wọ́n, kán máa sọ pé ilẹ̀ Kwara ní láti kọ́kọ́ gbà padà náà for peace, láti kọ́ tẹ̀ kọ́kọ́ rí nílẹ̀ Yorùbá náà first, kátẹ́gùn tẹ̀ fẹ́ sí wa, ká kọ́kọ́ gba Kwara padà náà pé
ká kọ́ gba Kwara padà.
Yes, pé Yorùbá state ní Yorùbá land la wà. Ibẹ̀ ni kò jẹ́ bá lọ́sọ̀hún ilẹ̀ Haúsá, jẹ́ bá wá síbí ní ọ̀dọ̀ tiwa. So ibi tí peace ẹ̀ ti máa kọ́ bẹ̀rẹ̀ ní ẹ̀yìn omi nìgbádùn wà. Ṣe bẹ́yìn omi níbẹ̀ ti bẹ̀rẹ̀ lọ sí ọ̀dọ̀ wa? Ẹ̀yìn omi nìgbádùn wà, àwa la ní àní láti máa tara wa ká gbà padà náà. Ṣé ìwọ ní Èkìtì nǹkan kan wọ ẹ, gbogbo Òkè Ògùn, gbogbo máa ní àlàáfíà. Ọ̀yọ́ gangan fúnra rẹ̀ máa ní àlàáfíà because ó link mọ́ra wọn ni. So ká kọ́kọ́ gbà ẹ náà, àtẹ́gùn àwọn afẹ́ sílẹ̀. Ẹ ṣe ìgbà kú ètò.
Ẹ ṣeun gan sà, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn mi, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ọwọ́ Yorùbáwùyí ló ti wá o. Kò kí ṣe pé èèyàn kankan flag mi àbí whatever. Sẹ́yìn pé mi ò sáré, mi ò ń parọ́ pé àwọn flag mi o, àwọn ti flag mi o, èmi ò ń parọ́. So ọwọ́ Yorùbáwùyí ló ti wá. Mi charge sí mi charge speaker. Ẹ bá gbóhùn sókè. Bí o ẹsẹ̀ ṣọ́ ara yín o ti bẹ̀rẹ̀, à ń gbọ́ yín sà.
Wọ́n ní tí ẹ bá ti wá káàkiri yín lórí ètò òtújọ́ mẹ́ta.
Ah, èmi ń ṣe iṣẹ́ lójoojúmọ́ o. Mo sọ pé tẹ́ bá ti ń ṣe, ẹ̀yin èèyàn wa, ẹ lọ subscribe sí YouTube channel Yorùbáwùyí, ẹ tẹ notification bell yín sí all. Tẹ́ bá tún wá ń wo show wa, tẹ́ bá ti bá wa like show, wọ́n máa gbé wá fún yín. Tẹ́ bá ń wo show tẹ́ bá wò, tẹ́ bá like ẹ wò lẹ́ẹ̀kínní, ẹ wò lẹ́ẹ̀kejì, YouTube ò ní gbé wá fún yín mọ́, because wọ́n máa wò pé ẹ interact pẹ̀lú wọn, so bóyá ẹ like tí wọ́n ń ṣe ni. So à ń gbọ́ yín.
Ìyá ẹ sẹ́rí lórí ètò ní ìtàlẹ́ yìí, lórí ti Kwara State, ẹ jẹ́ n sọ̀rọ̀ lórí ti Kwara State náà. Sẹ́rí ẹsẹ̀ẹsẹ̀ lè àbí báwọn ṣe máa ń sọ wọ́n ní díẹ̀ díẹ̀ lèèyàn máa bẹ̀rẹ̀ ẹsẹ̀ lẹ́kùn mi o.
Ẹni tó ń pè yẹn jẹ́ stop, àfọlọ́wọ́n bá bẹ̀ yẹn, á máa pè yín padà. À ń gbọ́ yín, bàbá wa.
Ẹ rí i pé
Ẹnì yẹn stop o. Ah, à ń gbọ́ yín sà.
Ẹ rí i pé tí a bá wo iṣẹ́ tí olóyè tó ń ṣe, gbogbo wọ́n jí mi gbélé ni wọ́n jí mi gbé káàkiri, ó ti reduce, àgbọ̀ níbi kankan mọ́ báyìí. Abẹ́gẹ́ ti bẹ̀yẹn díẹ̀ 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 tí gbogbo òfin jẹ́ rodò níbẹ̀ táwọn ti bẹ̀yẹn ń lò fi sá kúrò níbẹ̀. Ó ti ń bẹ̀ ní Kwara náà, wọ́n sá lọ ní wọ́n sá kúrò níbẹ̀.
Àṣẹ. Àṣẹ.
Ó ti ń
Evangelist ẹ̀ kì í ṣàlejò lórí show yìí o. À ń gbọ́ yín.
Díẹ̀ díẹ̀ wọ́n máa sá lọ. Ṣé rí lórí ọ̀rọ̀ tí Ìbà Gani, Ó ti bẹ́ẹ̀ wọ́n tún mention ọ̀rọ̀ bàbá Gani ní èmi. Ẹ rí ọ̀rọ̀ ti bàbá Gani, gbogbo àwọn tí wọ́n lọ san fóònù lójú, àánú wọn kàn ń ṣe mí because tí a bá ń ta, a máa ń tọ̀ ní. Ẹ dé pé bí last 2 weeks àbí nǹkan kan ni a wá ṣe program kan tí àjọṣe program tí à ń sọ fún wọn pé gbogbo àwọn tí ṣe tó fẹ́ sọ pé ní tí olóyè Ìgbòho tó ń ṣe, tẹ́ bá tẹ́ ń sọ pé ní tí olóyè Ìgbòho ṣe nǹkan kan tí ẹ̀ tẹ́ fẹ́ máa run ẹ̀ down, tẹ́ máa sọ pé commissioner of police ṣe ní tó ń ṣe, ẹ máa máa run ọ̀rọ̀ yẹn náà down, ẹ máa máa run iṣẹ́ Tinubu down. Tẹ́mi pé wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n yọ yìí abẹ́ẹ̀gẹ́.